Owó kíkó jẹ orí platform yìí láti ṣàánú jù, lẹ́ti ṣàánú jù. Tó bá ní kí wọ́n máa sọ̀rọ̀, oyin mú igi mú gbogbo wa ní gbogbo ẹ ti play out. Síbẹ̀ náà, kí ni wọ́n fi sọ fún yín? Kí ni wọ́n fi sọ fún yín? Èmi mọ̀ pé Ọlọ́run máa san yín lẹ́san rere tìdílé yín ní orúkọ àti ìdílé yín ní orúkọ Jésù Kristi, because a lot has happened.
Àmín.
Àwọn tó jump sínú kinní yìí, wọ́n ò mọ ìpínlẹ̀ ọ̀rọ̀ èyí tí Yèyé Kúdí tó ṣẹlẹ̀ pẹ̀lú yín, ṣèbí ìtara ni gbogbo wa ń sì pé ká sọ díẹ̀. So please, tẹ bá ní personal vendetta pẹ̀lú anybody, bóyá Yomi, bó Bossman, please take it elsewhere. We are sick and tired. If wọ́n ti shatter justice for Mohbad, bóyá àti ẹ̀ lè rí pieces díẹ̀díẹ̀. Àbíọ́dún làwọn àwọn ní Ṣọ̀lá àbí kí ló ń jẹ ìyẹn ló yẹ ká gbé picture woman yìí jáde. Wọ́n ló ti penetrate gbogbo point, key point ibẹ̀ ló yẹ ká múlò. Wọ́n ló ń ṣiṣẹ́ pẹ̀lú Sanshitu, ó ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àwọn yòókù, gbogbo àwọn justice for Mohbad ló ń bá ṣiṣẹ́. Bọ̀dá láti kí wọ́n gbé picture woman yìí jáde, rí lórúkọ ẹ̀ ló yẹ ká máa pariwo, because woman yìí ló da justice for Mohbad rú, òun ló dàrú. Please, gbogbo ìta jàjàjàjàjà ó ti tó. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ join the justice làbọ̀, ẹ má wàá máa dàrú fún wa, because a lot of you guys lẹ da gbogbo justice bẹ̀rẹ̀ justice, a bẹ̀rẹ̀ sí ní máa lọ́gùn ẹ̀ àdá justice wò. Ẹ ṣe sàmú ní kí n dá sọ̀rọ̀ ni. Please, they should just take their personal vendetta elsewhere. And Brother Yomi, if you are here, please try to listen. Kingsbird was trying to address you, at least advise you this morning. I saw the way you left Mama Angela platform. I saw the way you left there. Even people were saying, "No, you move past that, you move past that." Ẹ ti ní àtẹnumọ́rọ̀ jù. Ẹ ní láti slow down. I like you a lot, but you need to slow down, bro. Thank you, sir.
Ẹ ṣé.
Thank you for your time.
Thank you, Mati.
See, Latisne, what people need to understand about that lady, Biodun Lawal, if you listen to her, I swear to God, you will fall in love with her.
I don't know who is that Biodun Lawal. Who is Biodun Lawal? Who is Biodun Lawal?
If you go, she was on Yeye Kudi, she was on Yeye Kudi's platform for long. When she comes back from Corona inquest, oh my God, when she analyzed and talked, I mean, give feedback of what happened at the Corona inquest. Hey, bye then. You will see, you will be so. She will capture and make sure she touched every point that was talked about. So she was very eloquent and very articulate. So no, you will fall in love with her. So people that made mistake and play into her hand, I don't blame them. She must have really entered them, And they trusted her so much.
Onílé.
So that's what
Yes, sir.
Yeah, coordinate.
every one of us should understand. Go and listen to that girl, that lady talk. The previous condition she has made, you will understand what I'm talking about. So please, don't let us just find a way out. Let us try to call her out and move on with what we're doing. Thank you.
Thank you, sir. Who is Biodun Lawal? Biodun Lawal.
Àní òun gan lèmi gan béèrè, who is Biodun Lawal?
Yes, Biodun Lawal. Mo fẹ́ ṣàlàyé nǹkan tí wọ́n sọ nípa Biodun Lawal, bí wọ́n ṣe mọ̀ ọ́.
Who is she?
Biodun Lawal, ó ń wo show, wọ́n ló ń wo show Yèyé Kúdí lọ́jọ́ kan, lọ́jọ́ tí Yomi wà ní live stream, tí Yomi lọ sí àdúgbò Mohbad. Àti orí live stream Yèyé Kúdí ni wọ́n ti realize pé ó dàbí ẹni pé account Yomi was brought down by bóyá internet errors or wá kúrò nílé ẹ̀, àdúgbò rẹ̀ náà ò jìnnà síbi tí Yomi wà. Ó wá kúrò nílé ẹ̀ nítorí pé ó ń wo Yomi lórí live stream Yèyé Kúdí. Ó wá lọ bá Yomi lójú ayé bọ̀, nítorí pé ẹ mọ̀, ó ní akitiyan, ó ṣe pé bí ẹni pé wọ́n jọ ń wá justice náà ni. Uncle Yomi náà, wọ́n like ẹ̀ láti bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣe get láti lójú. Ó dà pé lójú live stream yẹn náà ni wọ́n ti introduce ẹ̀ sí gbogbo ilé pé okay, she was listening to us or she was watching us, and then she came to me pé àwọn appreciate and all that. Now from there, mi mọ bí wọ́n ṣe gba nọ́mbà, wọ́n ṣe di wọ́n ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní lọ sí ọ̀dọ̀ Yèyé Kúdí officially nìyẹn. Ó wá máa ń wà lórí panelist Yèyé Kúdí, ó máa ń give analysis. Wọ́n dẹ̀ like, everybody like ẹ̀. She became closer to Bossman, and then Bossman move Ó move ẹ̀ láti ọ̀dọ̀ ibẹ̀ yẹn, ó move ẹ̀ sọ́dọ̀ Mr. Muyiwa anyhow, anyway, because Bossman said he warned Mr. Muyiwa pé kí Mr. Muyiwa má sùn mọ́, kó má tiẹ̀ bá ṣe anything rárá, pé but Mr. Muyiwa gbẹ̀yìn wọ́n lọ, wọ́n tún further express pé ó tún ṣí ọyàn fún Gurexi. Yèyé Kudi said it yesterday pé ó fi ọyàn gba ẹ, ó ṣí ọyàn fún Gurexi gan ló fi gba contact, plenty contact lọ́wọ́ Gurexi. Ah, wọ́n ló sọ pé òun beautiful, òun dẹ̀ máa ń lo beauty òun ṣe get, pé kò sí nǹkan tóun ò lè get. Wọ́n ní òun ó pé òun kàn ṣọyàn, pé òun ṣọyàn fún Gurexi lòun fi gba gbogbo information lọ́wọ́ Gurexi. So ẹni yẹn, ẹni tá à ń sọ yìí, ó ti deep, ó ti wọnú wa gan. Wà supposed to all our focus ó yẹ kó wà lórí ẹ̀. Wọn kò tún dúró síbẹ̀ gan, ó tún lọ, ó tún lọ sọ́dọ̀ àwọn bóyá Aries, wọ́n ló tún lọ sọ́dọ̀ àwọn Aries. We heard Sami Jojo náà saying ó contact òun, but all the while she was living with ó ń gbé pẹ̀lú Sá.
Why tí gbogbo kinní ò Kid Boss, why Kid Boss, Why tí gbogbo kinní ò kì í ṣẹlẹ̀ lórí platform wa náà?
Kò lè ṣẹlẹ̀, kò lè, no, kò lè ṣẹlẹ̀.
Why tó ń ṣe ń fi irú ẹ̀ lọ wá wò?
Ẹ mọ̀ pé ẹ̀yin máa ń tẹ̀yìn tá a bá ti gbọ́ nǹkan bí tá a bá ti réèyàn kan tó ní ìwà wa, a máa sọ síta, a máa fẹ́ níyẹn hàn ṣe get. But I think nǹkan táwọn fẹ́ try láti ṣe ni pé they want the glory to come from some platforms. So táwọn platform kan bá ti rí pé èèyàn kan ó jẹ́ bí akíkanjú àbí ó ń try láti jà, they don't even want to, wọn ò fẹ́ ṣe, wọn ò tiẹ̀ fẹ́ ṣe kí náà pè lórí ẹ̀, wọn ò fẹ́ review ẹni yẹn. They don't want to do their assignment on that person.
Due diligence.
Wọ́n máa wọ́n sáré, thank you sir, wọ́n sáré accept ẹni yẹn, ẹni yẹn ó ti dára wọn nìyẹn. And that is the problem. That is where we are making ibi tá a ti ń mix ẹ̀ all the time nìyẹn. Kò sí nǹkan tó bàdí tí ń bá lọ bá Yọmí pé, "Ok, Mr. Yomi o, mo rí yín tẹ̀ ń ṣe nǹkan látọ̀dọ̀ mo rí yín lórí platform olórí ẹbí o, ẹ̀ ń ṣe nǹkan báyìí, ó yá, ẹ jẹ́ ká jọ ṣe." Kò sí nǹkan tó bàdí ńbẹ̀. But nǹkan tó bàdí ni pé èmi náà mo olórí ẹbí hijack ẹ̀ látọwọ́ mi, ẹlòmíì náà tún gbà mí, ó wá ń jẹ́ kí wọ́n wá ń penetrate ara wọn títí títí dórí ẹni tán ló ra mọ́tò fún bàbá ní UK, ní US. Wọ́n níyẹn náà, wọ́n tún introduce ẹ̀ sí San Shitu. So ó ti lọ fún àgan. This justice, Ọlọ́run nìkan ló máa bá wa wà at this point, because ẹni yìí, wọ́n lòun ló gbé ìyá Mohbad sílé àtàdúrà, ó dẹ̀ tún bá San Shitu ṣe. Her target was bóyá 100 million or so, so she is going from one platform to another láti get owó. So it is really
I was surprised when I was watching the recorded this thing of Yeye Kudi yesterday, and I said that she was asking for money because she was always sounding very comfortable and that I and they were not saying this thing online. We didn't know all these things were happening in the background all this morning that she was asking and everything. But you would never, I would never even believe that if this was not confirmed by all these people that she was asking for money, because she was always coming and presenting herself to be really,
Be a saint. God sent.
be a saint, and she's very intelligent. So I will not lie to you. We cannot run away from that fact, and that is the reason why she was able to penetrate into a lot of them.
Ó máa lo intellect ẹ̀, Uncle Ṣèyí, ó máa lo intellect ẹ̀ because ó mọ̀ pé àwọn tó ń wá bánu justice, tí wọn ò bá ṣépè lójúmọ́, wọn á búyàn lójúmọ́.
Unfortunately.
So kò kí n really sí nǹkan tí wọ́n ń ṣe ju pé kí wọ́n máa drag lọ, kí èèyàn kan sọ̀rọ̀, kẹ́ mú ọ̀rọ̀ ẹ̀ dání torí pé you understand. So ó ti already study justice J4M, ó ti rí i pé àwọn eléyìí, I can use my little ọpọlọ láti mú wọn, and that's how she was able to enter everybody. It is well.
So sad.
So sad. Tani kò tí sọ̀rọ̀ mọ́ mi, má gbára lé wọn. Truth and Light, Bíọ́dún Lawal là ń sọ̀rọ̀ nípa síbẹ̀, CEO of J4M.
Good morning, everyone.
Good morning.
This morning is on this topic.
Sorry, we hardly hear you. Can you speak up, please? Then everybody, please, I beg you, let us power tap, please.
Sorry about Hold on a second.
Thank you.
Hello, can you hear me now? I'll just clarify.
Yeah, it's better.
Okay.
Yeah, this Biodun Lawal issue is kind of really interesting because she's more of a villain than anyone else on this matter, and I think people should come together and fight against her instead of coming for one another. And in this situation, I understand why Yomi is really upset, because my thing is that if people can come together and say, "Oh, Biodun Lawal, she's a liar, she's a scammer," these same people still believe her over Yomi, because based on what I've been seeing, it's like she's been sabotaging Yomi's effort. And if Yeye Kudi and Co are believing her then over Yomi, so that shows that they need to probably apologize to Yomi as well, because she might be lying and saying all these things just to sabotage Yomi's efforts. So I think people should just come together
You
No, they
and
understand? You understand?
confirmed that. They confirmed that she did that. No, they confirmed that yesterday when they were talking.
Yeah, because I think Yomi should be apologized to because there's no evidence of what she's saying that is true that Yomi did all those things. She's probably saying all these things in order to fight or to make them hate Yomi so she can come in and become a savior in this case.
Ẹ Ọlọ́run bẹ ṣé nìyẹn.
So, and to Boss Man, I mean, everybody has their own fault, but I would just suggest everybody to let their guards down and just come together and just focus on Biodun Lawal instead of them fighting one another at this point. And I think Yomi should be apologized to by Yekudi and Bossman too, because they can't really say for sure of what Yomi has done, if it's true or not. Because this lady might be lying. Somebody that can scam this, that can scam that, that can you do all these vices. You should be, you should, they should, that should tell them that this might not be true, or what they are fighting against Yomi for might not be true because of all this situation this woman, I mean, all these lies this woman has been propagating around. So that's my contribution for now. So I will just go ahead and So.
Yes. Thank you. Thank you. You didn't hear what she said.
Ẹ káàárọ̀, ẹ dúró ná.
Truth, Ejoma, Truth and Light said that ó yẹ kí wọ́n apologize sí Yomi nítorí pé wọn ò mọ̀ bóyá nǹkan tí gẹ̀ yẹn sọ bóyá ó right or ó wrong, wípé ó kàn sabotage Yomi ni, that Yeye Kudi should also apologize to Yomi. That's what she said. Thank you. Light of the world.
Ẹ wò, ẹ káàárọ̀ gbogbo lé jàre, bọ̀dá Láti, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Káàárọ̀ mà.
Is ngbà míì ẹ is so painful pé èèyàn máa rí truth. You are looking at truth, it's so glaring, and you are trying to like paint it to make it look like it's not what it is. You understand? How can you have had somebody like Biodun Lawal tó ti bà kíní yìí jẹ́ to this extent, and not just pé kó ó bàjẹ́, ẹ fi ti torí ẹni yìí fi ń bá ẹlòmíì jà, and up until now you are still not able to sit down and ask yourself pé, "Ah, mo mà ti ṣẹ̀yàn, mi ò mà ṣe dáadáa ń bí báyìí," because sometimes when we do the things we do outside, probably amongst ourselves and all that, if we go back to our bed, we should be able to sit down to reflect on what we have done, have a reflective moment tó yẹ pé ẹ máa wàá lè sọ òótọ́ fún ara ẹ pé, "Ah, oh, mo ṣe dáadáa ń bí báyìí àbí mi ò ṣe dáadáa." So if Biodun Lawal, being who she has been or who she is, and today you are able to say, okay, you are coming out to castigate Biodun Lawal or to cast her to tell the whole world this is who she is, this is the role she has played. Ẹ má gbàgbé pé nítorí nǹkan tí Biodun Lawal sọ fún ẹ̀yin, ẹ̀yin tí like ẹ ti kan èèyàn kan mọ́ àgbélébù. So what are you doing to that person? What at this point, where do you put that person? Eh? Where have you kept that person now? Gbogbo nǹkan tẹ́ ti ṣe yẹn, báwo lẹ like? So and then you, instead of going still standing your ground to say, "Okay, this is it, this is it, Biodun Lawal," you are still going around the bush again to try to tó tún ó ṣe ń wọ ẹni yẹn mọ́ nǹkan tó ti ṣẹlẹ̀. So it's painful, it's painful. Eh? It's painful ká máa ṣe dáadáa because at this point, my own understanding and my own belief, this is my own opinion. At this point, lórí justice, if you ask me, ṣe rí platform bọ̀dá Láti àti Tẹni Ọmọlógo àti even this Mr. Yomi, when it comes to host, Kenny and Bọ̀dá Láti is the only person tí mo lè sọ pé lóòótọ́ lóòótọ́ ọ̀dẹ́nà ọ̀dọ̀ Yèyé Kúdí ni mo lè sọ pé lóòótọ́ lóòótọ́ pé ọwọ́ wọn mọ́ lórí justice yìí. Then you now talk of somebody who actually tó ti tá a máa ń sọ pé gbé wa débẹ̀, tó ti tọwọ́ bọ̀ nǹkan, tó ti really ṣe nǹkan different.
Is this same Yomi and every other person. Wọ́n ṣáà ní nǹkan tí wọ́n fi pamọ́ ni, wọ́n ní nǹkan tí wọ́n fi pamọ́. Wọ́n ò lè máa fi àwọn kinní yẹn pamọ́ tí wọ́n ò bá ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So they are also wicked to us, the public, the innocent people who is not aware of what is happening. They are wicked all this while, hiding all these things to themselves, keeping it to themselves until now. They are still not ready to bring it out. They should kọ́ lọ kó mọ́ pósí tó bá fẹ́ lọ sí Mohbad, kọ́ kó mọ́ bẹ́ẹ̀ kọ́ fi sí, because it's rubbish. That is my own submission on my people. Please, it's annoying.
Mommy, thank you. Ooh, thank you, ma. Thank you. It's okay, jẹ́ ká calm down. Àkókò máa rí justice down wa. Ó kàn dàbí ẹni pé ó jìnnà lójú ni. Mummy, má gbára lé wọn. Are you free to talk, ma? Damlog, ẹgbẹ́nu sí mic. Damlog.
Kid Boss, ọ̀gá mi wà lẹ̀.
Okay, it's fine. Okay. Uncle àti ṣé ká sọ̀rọ̀ ọmọ yẹn? Mi, ọmọ wọn ní ó ń lọ school láàárọ̀ yìí àbí nǹkan kó fẹ́ lọ ṣe exam.
Kí ló ṣẹlẹ̀?
When we are always saying we should use one voice, one voice, ẹ jẹ́ a máa lò because ẹnu wa la máa fi gbára wálẹ̀. It's a powerful tool that we all have. The only thing we have that is common is voice. Expander, welcome. Ṣé fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tá à ń sọ lọ́wọ́ àbí?
Yes, please.
Ó yá, ó yá.
Yeah, thank you very much. Modeki Ugbole, Dr. Latisne, All the panelists and the commenters and those who are on the window listening.
Ẹ rà.
My greetings to all. You see, the few things I will want us to do, I wouldn't want us to go to another program at the moment. Why? Because what we are discussing at the moment, we've not trashed it to some extent that I think we should have taken it to. And what do I mean? I think we should be looking at this. What is her real name? Something. This Biodun Lawal stuff. I think everyone is asking, who is she? Who is she? I think we need a picture.
Bisola Mustapha.
What do you call it?
Wọ́n ní Fibisola.
What's the name again? Okay, Okay, Fibisola Mustafa.
Fibisola.
So let's be calling her that real name and let us get her picture and let her picture be posted so that those who really know who she is will know her and the atrocity she has committed, let it be known to those who knows her. And by this, I believe some people will come up to say, "Oh, I know her. Oh, she's this," and we'll get more details or more information about her. Now, this person, like we all had, because we're going to have a lot of repetition while reporting, because we are reporting and trying to, our own.
Ẹ jẹ́ bá power tap, ẹ jẹ́ bá power tap, ẹ jọ Mr. Founder, ẹ má sọ̀rọ̀ mọ́. Wọn ò power tap. Ẹ bá power tap náà, tẹ́ bá tiẹ̀ fún wa
Ẹ gbọ́, ẹ jẹ́ ká power tap kẹ̀dẹ̀ give host ẹ jọ̀ọ́, please. Let's do that.
Yẹ máa sọ̀rọ̀.
Yeah, so what am I trying to say is this. Can we look at how to get a picture, place it with our real name, and let some hosts that believe in this do all of this so that Amali expose any, she will be exposed.
Thank you, Alọ́bàlà.
That is one aspect. The other aspect, which we all know, but we really don't have the evidence. But now some facts are coming, not real evidence yet, but some facts are coming, because if you are trying to plot one or two things from all we have had, we will be able to plot some graph and they say, yeah, it's getting to this, it's getting to that. Now, let's go. This Biodun Lawal, Fabi, whatever her real name is, she came to meet Yomi while Yomi was on live at the Mohbad's area, and she offered to help. And from there, She got to what is it called? Bossman. And from there, Bossman took her to Mr. Power of Anthony. Now from Mr. Power of Anthony, we knew that Iya Mohbad and Adura lived in her house, in this Biodun Lawal's house, even till now. And what is it called? King White. So, which simply implies this guy is working with King White, or King White is working with her. Mr. Power of Anthony is working with her. Bossman working with her. Buki Jesse working with her. Who else? As we were told, allegedly, Sanshitu and Odumosu that left were all working with this woman. Then who is she, or who is she working for? Because she's at the center now. That means she's coordinating everything from Baba Mohbad's side to Iya Mohbad's side and Adura, including Wunmi, because King White, we knew she was with Wunmi, and King White was reporting to her. Guresi worked with her. So everybody worked with this lady, and now it's coming glaring that this was why, or this is why, everything we've suggested on this platform, on Papariano, Tenny Omologo, and the likes, these are the reason nothing was working. Because this is, she was the, at the, she's at the central, controlling àwọn táwa ń pè ní Power of Anthony, controlling àwọn ìyá Mohbad, controlling King White or whatever, and all of them. So it is whatever she wants, she does. And tó bá dẹ̀ fẹ́ cause catastrophe, gbogbo àwọn tá a dárúkọ yìí á forí wọn gbára wọn, á tún separate wọn. So who now tell us pé baba, or let me say Ìyá Mohbad and Mr. Muyiwa were not communicating through this lady? Because if Mr. Muyiwa could come out to say, ó convince me ni mo ṣe, tẹ́ bá gbọ́ nǹkan tí what is it called, this VN that Mr. Yomi played, nínú message yẹn, three of them, ẹni tí wọ́n lo account ẹ̀, Biodun Lawal and the bossman, they were specifically asking Yomi, ilé Mohbad kò sí ilé kankan ní opposite ẹ̀, adjacent ní. Yomi was replying them pé these are the information tí everybody ń wá, ẹ mọ̀ ó mì pé ẹ ní tẹ bá ní ẹ ní má béèrè. Mr. Muyiwa, ibi tá a ti ń sọ̀rọ̀ yìí, ṣé kí n dá wọn lóhùn? And Mr. Muyiwa kept quiet. He never replied. Mr. Yomi asked like two or three times and he never respond to that. Ṣé ibi táwa yìí safe? Ṣé kí n information tí mo fún ẹ̀yin nìkan àti legal team òun náà ń béèrè yìí, ṣé kí n sọ ń bìbà yìí? Mr. Muyiwa ó sọ̀rọ̀. At the end of the day, Mr. Muyiwa came out to say, Mr. Yomi, ẹ má bínú, information yẹn Bíọ́dún Lawal yìí ni mo gbé fún òun, ló wà lọ gba ẹnìkan tó lọ síbẹ̀ yẹn tó wọ́n fi lọ hack information lady tá à ń sọ̀rọ̀ yìí. So what are we talking about? Information táwọn yẹn ò ní lọ́wọ́ ńgbà tí wọ́n ń béèrè lọ́wọ́ Yomi on that voice message tí wọ́n gbogbo wọn jọ wà ní group yẹn tí wọ́n play, tí Mr. Yomi béèrè pé ṣé kí n sọ ń bì, tí Mr. Power of Anthony ò sọ̀rọ̀, and Yomi never said it. Power of Anthony now went at the back to go and give that information to this same Biodun Lawal. Nígbà tó ti mọ̀ pé gbogbo wọn ò ní, and you went at the back to go and give that information to her and she spoiled it, and gbogbo wọn, the Power of Anthony, Mr. Muyiwa, gbogbo wọn, wọ́n tún wá jáde, Ṣèbẹ́ tilẹ̀ máa ṣe ẹ àwọn group wọn náà, ṣèbó ló máa mú CCTV wá? Where is it? Tẹ̀dẹ̀ mọ́ tí gbogbo ìmọ̀ṣẹ́ tẹ̀ ṣe underneath. And that is what is paining the other man as a Mr. Yomi pé, "Ah, so ẹ̀yin people ilẹ̀ ń ba nǹkan jẹ́ lábẹ́lẹ̀ torí ẹ̀ tanú from the boss man and the other people." And ó mìn pé gbogbo wọn sákù yẹn, wọn ò fẹ́ kí justice jáde. Ọwọ́ wọn dẹ̀ ní information dé sí, and they were destroying it. Ẹ wò gbà tí wọ́n lọ tí kí ló ń pè tán wá sọ̀rọ̀ toxicology, the doctor was saying nígbà tóun lọ, àwọn syringe tí wọ́n lò tí wọ́n kó nílé Mohbad àtàwọn specimen tí wọ́n lò, àwọn kankan míì tí wọ́n lò tóun need tí wọ́n fi ṣe toxicology tìjọba tàlákọ̀ọ́kọ́ tóun béèrè, wọn ò fún òun. Ẹjọ́ ta ni doctor yẹn sọ fún pé àwọn nǹkan yìí òun ò rí gbà? Ṣèbáwọn power of Anthony, àwọn Mr. Muiwa náà ni, and they kept quiet. Ṣé tí wọ́n bá ti wá sọ pé àwọn nǹkan tá a nídìí o, àárí gbà o, wọn ò gbé síta o, ṣé àní pariwo wọn? Tí wọ́n bá gbọ́ tá a bá pariwo wọn, ṣé wọn ò ní fún máa yẹn ní right thing tó yẹ kán fún? They kept quiet. The smell tí máa yìí lóhùn kọ́kọ́ gbọ́ngbà tó ń dọ́dọ̀ Mohbad tó dárúkọ ẹ̀ yẹn, everybody ń wò pé, ah, kíní yìí dangerous, kíní ni, kíní kan kíní kan ni. Ṣẹ́fì pé kò sọ fún power of Anthony pé nǹkan tó ń notice lélẹ́yìí ni, and the lawyer in charge? They kept quiet because wọn ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, wọn ò fẹ́ kí anybody gbọ́ nǹkan kan. So ẹ wo ọ̀rọ̀ Ada and Smith tí wọ́n gbé Bankole and whatever wá. NGO ló lè ṣe kínní yìí. They fought against it and they said no, and kínní yẹn will come alive. And exactly what they were doing to Break the Silence Foundation, this was moving fast. Ó dẹ̀ ń lọ gbogbo ibi tí wọ́n expect. They fought him, they pẹ̀lú orúkọ tí ó jẹ́ ó lé ní come and do accountability. Accountability yẹn náà ni bossman try láti ṣe lánàá tá a rí nǹkan kan dìmú ní gbogbo nǹkan tó sọ. But where do we go from here? What is the way out? That is what we need to talk about. And while we are talking about that, ẹni tó wà at this central, ó mì pé nìyẹn, everybody kan pè ní fraudster ni. She's not a fraudster. She's working under an instruction, and collectively she was monitoring and supervising all of them, both groups. Ó ń supervise gbogbo wọn, ó dẹ̀ monitor wọn. Ní tó bá dẹ̀ fẹ́ kán tì síta náà tì síta. Ibi tí òótọ́ bá ti ń fẹ́ jáde, wọ́n mọ̀ bọ́n ṣe máa lọ dájà lẹ́ńbẹ̀. Wọ́n máa forí ra wọn gbára wọn, àpòrọ́ fẹ́lẹ̀ nípa ilé, àpòrọ́ fẹ́lẹ̀ nípa ilé, ìjà dẹ̀ máa bẹ̀rẹ̀, and that will be it. So definitely this person is working for someone, or she has a motive that beyond calling her fraudster or whatever. No, I wouldn't take that. But not until we paste her out to say ta lẹni yìí, kí everybody marry, then we will get more details or more info about her. So that's my take. Thank you for listening.
Thank you. Thank you, sir. Abiola.
Ẹni tó ẹni nǹkan.
Uncle Lati, where is Andy? Uncle Lati, where is Andy?
Mọ́remí yìí sì sọ̀rọ̀ ni.
Wọn ò tí sọ̀rọ̀. Uncle Lati, Andy ńkọ́?
Ẹ káàsán gbogbo ilé.
Mi mọ̀.
Bàbá mi, ẹ káàsán. Big boss, ẹ káàsán.
Ẹ káàsán.
Àǹtí Debbie, onílé, gbogbo ilé ni mo kí o.
Mọ́remí.
Rárá, àá náà tẹ́tí ni. Ṣé bossman náà tún wà nú àwọn tó ń gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ ni àbí báwo?
No, ẹ má lọ́dọ̀ bossman, ẹ ra sílẹ̀. Kò sínú boy, kò sínú àwọn tó ń bẹ̀ bọ́ jẹ́ o.
Ẹ jọ̀ọ́, everybody, ẹ bá wa power tap. Ẹ bá wa power tap.
Mọ́remí.
Ẹ jẹ́ kí like yẹn 100, ẹ jọ̀ọ́.
Mọ́remí. Alọ́balà, ọ̀ya sọ̀rọ̀.
Nǹkan tí mò ń béèrè náà nìyẹn.
Ṣé lórí Bossman? No, ọ̀rọ̀ ta sọ́nbí lánàá ló ń sọ náà àdírẹ́sì sí. Ọ̀rọ̀ ta sọ́nbí lánàá.
Ṣé ká tiẹ̀ dúró kẹtẹ ẹ̀yin èèyàn, ṣé àánú Mohbad ò ṣe bàbá ẹ̀ níbi tọ́mọ yẹn wà fìdàgò yìí ni? Ṣáàánú ọmọ yẹn ò ṣe bàbá yẹn ní níbi tó wà fìdàgò yìí. Bàbá yìí dẹ̀ láyà, oúnjẹ ó mu, ó ń sùn níbi tó wù ú. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ọmọ ẹ sùn nínú ilẹ̀ lásán. Ah! Hey, Ọlọ́run má jẹ́ ká ṣíléyà o, Ọlọ́run má jẹ́ a ṣìyàn o. Ah! Tí ò bá wọ̀ kí bàbá yẹn kúkú lọ sin ọmọ ọlọ́mọ, kó jẹ́ kó lọ sinmi, kó jẹ́ kó lọ sinmi bí àṣà orin ẹ̀ tó kọ pé wọ́n jojúmọ́ lẹ́nu ayé, wọ́n tún ń jòkó ẹ̀ ṣẹ́yìn kò máa fòkú ẹ̀ ráre báyìí.
Ojú ọmọ ẹ tiẹ̀ rí tó.
Ṣẹ́yìn gan tẹ̀bi ṣé ẹ̀ máa fojú ẹ̀ ráre báyìí. Ìkà ní ẹ̀yìn ìyá Mohbad àti bàbá Mohbad, ìkà gidi ní, ọ̀dájú abiyamọ ní o, sọ́lẹ̀ pa ní wàláì. Bàbá sọ ń sìn àwọn ajá yín máa lọ gbé fọ́tò èèyàn síta. Ìkà ní ẹ dájú gan.
Ta ni ẹ táìtáì? Táìtáì. Táìtáì. Tó nílé ti sọ̀rọ̀ ni. Gbogbo ẹ̀gán tiẹ̀ ti sú èmi gan fúnra ara mi báyìí.
Ó máa súnyàn ọmọ èèyàn láì ṣe
Ẹ wọ́n ṣe máa bá wa jẹ́ ká rí gbogbo information bí ọdún yẹn tí wọ́n máa post ẹ̀ bẹ́ẹ̀ Spanda ṣe sọ, òun ló yẹ kí gbogbo wa máa sọ ń sìn yìí.
Báwo ni Bíọ́dún yẹn ṣe kọ́ mi?
Ká má sọ topic mi.
Kí yẹn tún ṣe?
Báwo ni yẹn ṣe kọ́ mi náà? Báwo lọ̀rọ̀ Bíọ́dún yìí ṣe kọ́ mi?
Olórí ẹbí, ṣe rí bí Bíọ́dún yẹn ṣe come in?
Òun náà mo ti ṣàlàyé yẹn.
Yeah, ṣe rí bí Bíọ́dún yẹn ṣe come in? She came in in different ways, from different angles.
Ẹ hold on. Ẹ hold on, sir, one minute. Hello.
Hello sir, ẹni báwo ni Bíọ́dún ṣe kàn mí?
Okay o, no.
Bíọ́dún tó bá give submission, bọ́dá láti ẹnu ẹ̀ dùn tó jẹ́ wípé ó máa tu tán ni, ó gbaṣẹ́ private investigator. I need the picture ẹ̀, I need the real name ẹ̀. Ẹnu ẹ̀ dùn tó jẹ́ wípé tó bá sọ̀rọ̀, bọ́dá láti, everybody máa dákẹ́ ní. Ta ni mo fẹ́ fi wé lórí platform yìí tó yẹ pé mi ì tí ì rí onítọ̀hún lórí platform? Ẹ mọ̀ pé dágbáná platform lélẹ̀, so torí ẹ̀ ni wọn kì í smell ẹ̀. Ó ti wárí lẹ́ẹ̀kan, ó ti wárí lẹ́ẹ̀kan, ó dàbí pé ó rí pé ibi báyìí ojú àwọn eléyìí shine. She's very very intelligent, give it to her. She's very, tó yẹ pé ó ní ọ̀rà yẹn pé tó bá ti ń sọ̀rọ̀, ó máa touch gbogbo corner yẹn, tó yẹ pé ó máa ṣa gbogbo ẹ̀jọ́, so you will be forced to listen to her. So nǹkan tó jẹ́ káwọn èèyàn fọ̀ fún nìyẹn. Òun mo fẹ́ ṣàlàyé fún yín sà. So picture ẹ̀ àtorúkọ ẹ̀, wọ́n ní Bíọ́dún làwa Yèyé Kúdí lòun ti lọ ṣe investigation lórí ẹ̀. Ó pa, ó gbé everybody justice for Mohbad mọ́ra ni. Wọ́n rán wá sínú justice ni. Thank you, sir.
All right.
Ẹ má sọ pé everybody kò ráwà gbé mọ́ra, kò ráwà gbé mọ́ra ń bí.
Yóò amúra ń bì báyìí.
Kò lè wọ bí torí army barrack níbí.
Onílé.
Expander.
Onílé, ṣe rí, ó gbé everybody mọ́ra.
Yes, sir,
Reason tá a fi máa agree pé ó gbé everybody mọ́ra ni pé because àwọn táwa rò pé I believe in, Mr. Muiwa and co and Guresi, all of them, tá a fi pa àwọn náà súnmọ́ bàbá, àwọn náà ní power of attorney mọ́ lọ́wọ́. Ńgbà tó ti gbé àwọn yẹn mọ́ra, ó ti gbé àwa náà mọ́ra nìyẹn. Now let's come back to what we're talking about from the last caller, pé submission ẹni yìí and from Sheyiman, pé tẹ́ni yìí bá sọ̀rọ̀, ó mean pé this person, she's a professional on that job and she was brought in to supervise everybody. Like I said, ó mean pé angle kan ló ti wá. From which angle? Látọ̀dọ̀ àwọn mama Mohbad na àwọn tó gbéṣẹ́ yẹn lé lọ́wọ́ ti wá. Now, how does she get to Baba Mohbad side? From Yeye Kudi's platform. She was listening and she was a panelist there. From there, torí ìjà tó ṣẹlẹ̀ láàrin.
Bossman, Yeye Kudi àti Break the Silence Foundation, they took her to the next level. Bossman took her to the next level to Muyiwa. And how? Why did Muyiwa was so much believed in her? Something must have happened. Tó fi jẹ́ pé evidence tí wọ́n ń béèrè lọ́wọ́ Mr. Muyiwa ń ta pé even nínú group call tá à ń ṣe yìí, ṣé kí n sọ tí ò lè ní kán sọ. He now went to give this information to her. So something must have happened. Who spoke to Muyiwa to believe in Biodun? And this person by Muyiwa was taken to Bukky Jesse. And Bukky Jesse also believed in her because she thought she was getting information from her láti other side. Ẹni ìyá gba ó ní 100 information láti other side, á fún wọn ní two or three, àwọn rò pé àwọn ti ní information. Antenna mi ọ̀wọ́n wájú síta, á tún gbà tọwọ́ títí wọn. And she was working and coordinating all of them. So she's a professional and she did that job and I gave it to her, but her consequences is coming. She should be waiting for it. Not from me o, but from the God and from Mohbad's creator. Because deliberately wọ́n desecrate ọmọ yẹn nígbà tó wà láyé, wọ́n tún desecrate ẹ̀ nígbà tó tún kú tán. Wọ́n rubbish ẹ̀ nígbà tó tún kú tán, and the parents wọ́n dẹ̀ la ojú wọn lẹ̀. To Bossman, at some level, ó máa get to know who Biodun was. Ẹni yìí ń purọ́ ni, and they all kept quiet. At some level.
Bossman ó ń side Bíọ́dún yẹn ni.
Bossman ló gbé lọ bá Mr. Muyiwa now. Ó fẹ́ Bossman ló fẹ́ nu ara ẹ̀ sọ́ lánàá.
Expander, sorry to cut.
Bossman still ní soft spot for Biodun. The way he spoke yesterday, that is my own observation. Because up till now, by now, ó yẹ ká ti rí picture, information Biodun kó máa fly. If there is nothing more serious between Biodun and Bossman. So it feels like Biodun, Bossman, she
No, My sister, my sister, exactly like you said, don't let us think for them. Bossman, go on. Sorry, Sheyi man, go on.
What I think, I'm not speaking for them, and he should actually come out and address all this. You see, but from what I heard, was I listened to the recorded this thing, they said there was that that was before they knew who she was. That was when he presented.
Okay, Mr. Sheyiman, sorry to cut you short. Ṣé rántí pé tẹ bá wà lórí show Yèyé, Yèyé sọ pé àwọn ń wọ̀n ẹ̀, ta ló rántí? Káwọn sọ pé àwọn ń wọ̀n ẹ̀, pé boss mama ní "I'm on top of this day." So ẹ má sọ pé before they knew her, even when Yèyé was, yes. So mo kàn fẹ́ sọ yẹn, but màá padà sí make submission.
So That is exactly what I was trying to say pé ibi tí Mr.
When you believe in somebody,
Ibi tí Bossman sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ yẹn kọjá abẹ yẹn, ó ṣẹ́ ọ̀rọ̀ po sínú ni. That is the reality. We are not thinking now. That is the reality. Ó ṣẹ́ ọ̀rọ̀ po sínú and he made a statement. Ó náà wọ́n sọ fún mi, Mr. Muyiwa, pé ẹ má pe Bíọ́dún Lawal, don't call her at my back, don't call her at our back. So mi pé tẹ bá fẹ́ pé Bíọ́dún, ìgbà tá a bá jọ wà ń bẹ̀ ní kẹ́ máa pè, because he also wants information either by crook or by force. The information he wasn't getting from Yomi, òun ló dájà wọn lẹ̀. Not that Yomi stole from them or anything. From explanation he gave. Me, I always speak on ọ̀rọ̀ tó ní kálukú sọ because I was not there. So mi dẹ̀ ní ronú fún wọn, bọ̀ from nǹkan tó sọ, oh, he even said tí mi ò bá kàtẹ́ nígbà tí mo fún ní 600,000, ṣé mi ò wà entitled láti gba information ibi tó bá bá bọ̀? And that was the problem Yomi had with them. And for Yeye Kudi not to have said sorry nígbà tí Yomi ló rubbish òun lẹ́ẹ̀mejì tó dẹ̀ fẹjọ́ sùn Bossman, and she could not say sorry as well, and gbà yẹn kò dẹ̀ lọ sọ́dọ̀ wọn mọ́, and that was ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n from even their nǹkan táwọn fúnra wọn fẹnu ara wọn sọ. Okay, Now, ẹni yìí ó wá ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo yín. Ẹ dẹ̀ mọ̀ pé ó ń communicate pẹ̀lú everybody at some point, not at the beginning, but at some point wọ́n mọ̀ pé ó ń communicate pẹ̀lú every other person. Ẹ sọ̀rọ̀ síta. That is why tí ẹni yìí fi ń believe pé àwọn nǹkan kan tóun bá sọ, ó máa implicate òun náà, and these are the reason why he could not come out with some evidences that he has. It wasn't that he doesn't have evidences, but ó máa implicate òun náà. Bí ọ̀rọ̀ tí Gbọ́tìjà Iron Lady tó the voice message that she played, tí ẹnìkan wá play lórí platform Gbọ́tìjà tẹ́ni, and that statement was saying, I think Biodun statement náà ni, ohun Biodun náà ni pé bọ́n bọ́rọ̀ yìí ṣe ń lọ, tá a bá ní pé ká tẹ̀lé lọ, Àdúrà will go down for it. So they all know, they all know.
Ó ti lọ́dún pọ̀.
So they all know, they know everything, they know what was going on, and they kept quiet and they were playing on their own game. Oníkálukú fẹ́, wọ́n fẹ́ gbáwájú. Oníkálukú wọ́n fẹ́ ní first hand information. Who were they working for? But ẹni yìí, I need the more information about her picture, her real name to be pasted so that àwọn tí wọ́n mọ̀ gangan wọ́n á lè jáde wá. Even tí wọ́n bá lè jáde wá, wọ́n á lè pass information yẹn pé ẹni ẹ gbàgbọ́, ẹ gbàgbé ẹni yẹn, professional ni. And they brought her and she coordinated and did the job well. Same thing pẹ̀lú Mr. Muiwa. Àwọn information tí wọ́n gbé fún, tó lóun máa gbé fún lọ́ọ̀yà, tó gbé fẹ́ni yìí, ńgbà tẹ́ni yìí ò gbé jáde. Tẹ́ bá gbọ́ voice message tí Mr. Yomi play níbẹ̀ yẹn ni Bíọ́dún Lawal yẹn ti kọ́kọ́ ń sọ̀rọ̀ ilé yẹn, ABCD ní kinní kan kinní kan. That was what brought about their ABCD tí Bukky padà wá gbé jáde, tí yẹn dẹ̀ ti sọ fún wọn bẹ́ẹ̀ pé kí ló ń jẹ́ ABCD. Mr. Muiwa talk, should I say it out here? And he refused to comment. So ìwọ tó rí pé wait information yẹn wà lọ́wọ́ ẹ, tó wá lọ gbé fún yàn kan, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, wọ́n fipá wọn tan public ni, wọ́n fẹ́ kí àwọn information yẹn jáde ni. So let me stop for another person that really wants to talk.
Mọ́remí Àjàṣorò, let's have you.
I think we should have Momsi. I am not sure if Moremi is there. Let's have Momsi. What is Momsi Presido?
Mo wà ń bí onílé bọ.
You're welcome.
Olórí ẹbí ni mo fẹ́ address. Mi mọ̀ bí a kì í máa sọ̀rọ̀ mi lọ. So nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé kán jọ ká má sọ pé ká fi Yes, I'll speak on.
You can speak on. Mama buying.
Kán má sọ pé ká fi bossman sílẹ̀ o. A ní attack wọn bá a ní a máa sọ tòótọ́. Kò lè máa wá bí àná ń sìn. Kò lè máa wá kó wá ní ẹ mo ní kí Bíọ́dún ṣe àwọn nǹkan kan. If you are ready to talk, talk. If you are not ready to talk, stop wasting our time. And like you said when it comes, he should always come with his evidence. We are tired of his stories now. So, and kí olórí ẹbí, wọ́n ti dé. Olórí ẹbí, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ṣé ń gbọ́? Olórí ẹbí, ẹ̀yin mo fẹ́ address. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ bossman, ẹ má fún ní preferential treatment kankan. Tí ó bá wà ní comment section, tí ó bá fẹ́ wá, ẹ má sọ pé, "Ah, bossman, má bọ̀, má bọ̀, má bọ̀," because we are tired of his stories and we need evidences when he talks. We are just, ẹ wò, kò lè máa sọ̀rọ̀ kó máa ní kò tí ì tó time. Mo fẹ́ bí onílé ṣe sọ, mo fẹ́ sọ̀rọ̀ bọ̀ kò tí ì tó time. Then don't bother to come up and don't bother to say, give us a later date. We are just sick and tired of that. And lórí ọ̀rọ̀ Bíọ́dún, bẹ́ẹ̀ ṣe ń béèrè pé báwo ló ṣe wọlé, Kid Boss ti ṣàlàyé fún yín pé ó kàn wá lọ́jọ́ kan tí Mr. Yomi ń ṣe live, ó kàn wá join wọn lójú títì. So nǹkan tèmi fẹ́ sọ ni pé mistake tí gbogbo wa ṣe, because mo wà lórí live Yèyé Kúdí lọ́jọ́ yẹn, mistake tí gbogbo wa ṣe ní pé a kàn unknown stranger, àti pé in fact, ẹ jẹ́ má tẹ̀ tí débi stranger.
Kí ni life? Kí ló dé tí Mr. Yomi ń lọ fún investigation, fún surveillance? Kí ló dé tó ń ṣe life in the first place? One nìyẹn o. Kí ló dé tó ń ṣe life, tó ń jẹ́ kí gbogbo èèyàn mọ̀ kó tó jẹ́ pé ó wà secretive? One nìyẹn. Two, because kò kàn normal wípé èèyàn kọ́kọ́ ò já wá láti ibìkan alẹ́ lọ́jọ́ yẹn. Fóònù Mr. Yomi down, so wọ́n kàn bossman yìí náà ló ní ká máa ó wà, ó ní kò ní up to 1K follower, ẹ mọ̀ kán lè fi fóònù ẹ̀ ṣe láì, ó ní ká máa Ká máa add ẹ̀, follow ẹ̀.
Follow.
So ọjọ́ yẹn mo wà surprised pé bossman sọ pé Mr. Yomi ló gbé wá. She just came from the blues, from nowhere, ó kàn já wá ni. So gbogbo ojú gbogbo wa báyìí ló ṣe wá, kò ń ṣe pé nǹkan tó wà lẹ́yìn o. Báwo ni boss man ṣe máa sọ? As in, Expander ti sọ̀rọ̀ tán, he needs to come out and defend himself, and àdẹ̀fẹ́ gbọ́ pé àwọn nǹkan kan kò tí ì yá ìrọ̀lẹ́ ọ̀túnla, next 2 years. No, he has to really come and address this and say the truth. If you are really a truth sayer, o gbúdọ̀ sọ òótọ́ tó wà ń bẹ̀. Má sọ pé, "Ah, nǹkan tó ṣẹlẹ̀ lójú gbogbo wa." Báwo ló ṣe máa sọ pé Mr. Yomi ló gbé wá? Gbogbo wa kàn wà vulnerable, àbógùn ni, kò tiẹ̀ yé mi. Èmi tiẹ̀ rò pé bóyá ó ń ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni, because she was perfect for the job. In fact, bóyá ní láti gbóhùn ẹ̀, olórí ẹbí kẹ́kọ̀ọ́ lọ sáwọn recording Yèyé Kúdí lórí Facebook àmọ́
Ẹni bá ní submission lọ́wọ́, kó send ẹ̀ sí mi, ẹjọ́.
Ẹ máa fall, as in, ẹ máa fall o.
Irọ́ ni.
Ah! Mo mọ̀ bóyá ẹni tó ẹni là bóyá tí bá ráwọn ṣó yẹn, mo lè send ẹ̀ sí. So bossman, ẹ jọ̀ọ́, èmi ò báyàn jà o, but you need to come out.
You guys are She's very, very eloquent. She's very she's very intelligent.
Ah, Tó bá ń sọ̀rọ̀ báyìí, everywhere máa wà shut down.
Yomi àti Mọ́mí Anjọ́lá, àwọn méjì ní wọ́n ní rí ojú ẹ̀ àti rí orúkọ ẹ̀ lọ́wọ́, orúkọ ẹ̀ tó jẹ́ gangan wọ́n ní lọ́wọ́ àti ojú ẹ̀ wà lọ́wọ́ Yomi àti Mọ́mí Anjọ́lá.
Ẹ kàn gbé síta.
Kọ́tà àwọn méjì tó ṣe ó gbé síta lánàá náà, ó gbé sórí
Ẹ Yomi gbé síta lánàá, Yomi gbójú ẹ̀ síta lánàá.
Ó sọ bẹ́ẹ̀ lánàá. Ìgbà tí Yomi send ẹ̀ sí, ó ló máa pèjẹ sórí péjọ ojú ẹ̀ àti rírí orúkọ ẹ̀.
Alright. Tẹ bá rí show ẹ, tẹ bá ti rí ibi tó ti sọ̀rọ̀, ẹ send ẹ̀ sí mi.
Yomi meet ẹ, Yomi lọ sílé ẹ, ó gbé Yomi lọ sílé ẹ now to meet her husband according to
Pé kò ń ṣe fake profile nìyẹn dẹ̀. Kò kí ń ṣe fake profile.
Ẹ nà Yomi mọ̀.
Yomi mọ̀, Yomi lọ sílé ẹ now, ó gbé Yomi lọ sílé ẹ.
Ó dẹ̀ send
Fake profile ni la máa pè é, because wọ́n sọ pé Bíọ́dún yẹn kò ń ṣe orúkọ ẹ̀ tó fake profile ni now. Tó bá jẹ́ pé kíní kan ṣọba.
Ni wọ́n là lè check ẹ̀ lórí LinkedIn. A lè check ẹ̀ lórí LinkedIn. Then sísọ pé
Ṣé Bíọ́dún làwọn àbí Fìbíṣọlá la máa check? Mustapha.
Ẹ̀fẹ̀ yìí bèbí Bèbí Ṣọlá Mustapha.
Ẹ Fìbí.
Then we check her up and
Yeah, then fake profile ni then. Tiẹ̀ wá, as in from day one she came with the intent to defraud, because ó tiẹ̀ ti gbé fake name wá fún wa náà.
so wọ́n
Ah, ọlọ.
Kí wọ́n sọ síta kí anybody máa kọ́ máa hide.
Ṣèbóun náà Ṣèbóun náà sọ pé lóun fẹ́ gba Ṣèbóun náà sọ pé àdúrà fẹ́ gba 25 million.
Wrong name ló kọ́kọ́ gbé wá. Ẹ̀hẹ́n, ẹ wọ ibi tí yèyé náà ti ṣe mistake nìyẹn. Ó sọ nǹkan bẹ́ẹ̀ fún yẹn, dẹ̀ máa jáde, dẹ̀ máa sọ. Ó ní wọ́n ní ó ní káwọn má sọ o, láti àpò ara àwọn ni o. Yèyé sọ yẹn, mi mọ̀ bóyá Kiss Boss wà ń bẹ, mo mọ̀ pé wà.
Inú àkáǹtì wo ni kí inú àkáǹtì wo ni kí Kúdí lọ Kó ti lọ yọ.
Kò ní kí yèyé ti lọ kó ṣe bẹ́ẹ̀. Kiss Boss ẹ gbọ́n náà pé from your own personal pocket.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Kid Boss mute.
Ó sọ bẹ́ẹ̀. Can you imagine?
Kid Boss mute.
No, ẹ wò ó kàn yà, ẹ wò ọ̀rọ̀ ẹ̀mí ìlé sọ́tàn, ó kàn yà mí, mo kàn rántí díẹ̀ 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 bí ìgbà tó fògùn wá ni from day one ni tẹnìkan anybody ò tiẹ̀ fura pé, ah, ẹnìkan tó kàn já wá lálẹ́ ọjọ́ kan, ó kàn tẹ̀ enter everybody, ó wá bẹ̀rẹ̀ sí sọ pé o lè ní Yomi o.
All right. Takuma. Takuma.
Ah, báwo ni létò? Àmọ́ mọ̀ pé mo ti wọlé. Mo mọ̀ o, bọ̀ mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn náà, mo ní láti sọ̀rọ̀. Ta ló gbé mi sókè? Kid Boss, well done yesterday. Kid Boss ti defend ẹ lánàá rightfully, but nǹkan tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ṣéjù. God bless.
All right.
Ẹ káàsán.
Thank you.
Ṣé ẹ rí ẹ ọ̀rọ̀ yìí, ẹ àwọn bossman mọ̀ nípa lady yẹn ẹ nígbà tí ẹ mọ̀ nípa lady yẹn pé kò lóòótọ́ lẹ́nu, tí Yèyé Kúdí sọ fún ẹ, tí Yèyé Kúdí wọ́ọ̀nù ẹ wọ́ọ̀nù ẹ wọ́ọ̀nù ẹ pé lady yìí ò lóòótọ́ lẹ́nu, tí ṣúdẹ̀ ń ṣẹlẹ̀ láàrin Yomi, tí ṣúdẹ̀ ń ṣẹlẹ̀ láàrin Yomi, ìwọ dẹ̀ mọ̀ nípa rẹ̀ pé lady ló ń ṣe kí ni, òun ló ń da gbogbo kíní irú. Kí ló dé tí bossman ò fi jáde kó sọ̀rọ̀? Sọ̀rọ̀ náà sí ó dẹ̀ keep ọ̀rọ̀ yẹn títí di nọ́tọ̀ tìgbà tí ọ̀rọ̀ gẹ̀ yẹn ẹ̀sẹ̀ wá ń jáde lórí ẹ̀sẹ̀ wá ń jáde tó ń sọ̀rọ̀. Gbogbo ìgbà tí Yomi, tí gẹ̀ yẹn lọ ń castigate Yomi, tó lọ ń da gbogbo ẹrú fáwọn Mr. Muyiwa, kí ló dé tó wò fi jáde? Ṣé yóò sọ pé òun ò mọ̀ nípa rẹ̀? Àti ó mọ̀ pé ó mọ̀ nípa rẹ̀. Sọ̀rọ̀ mi yẹn láti kí ló dé tí òun fi wá sọ̀rọ̀? Ẹ́ àwọn ibù yìí, in fact, nǹkan táwọn ibù yìí ń ṣe lórí justice for Mohbad yìí, ẹ́ I'm telling you, àwọn ibù yìí, àwọn wọn bà justice for Mohbad jẹ́. Kọ́nà ṣàánú wa.
Àmín. Ọmọ.
Ẹ wo picture ẹ nìyẹn, mo ti send ẹ sí yín.
All right.
Nígbà téèyàn nírú ẹ̀bùn báyìí táwọn èèyàn ń sọ wípé ó dáa nínú ká give a speech, tó wàá lè lò síbi tó dáa, tó wá ń lò ẹ yọ filter yẹn kúrò, filter yẹn ò jẹ́ ká rí, tó wá ń lò láti fi manipulate justice.
Arùmọ̀ yín kúrò
Ó ga ọ.
Onílé kò ló láti fi manipulate o, iṣẹ́ tán gbé fún ló deliver.
Ó lágbára o. Ló wá fi ṣe.
Pé fún ni.
Exactly.
Ṣé tí wọ́n gbé fún because if you listen to her submission, bọ́dá Ladi, lóòótọ́, if you listen to that lady's submission, ẹ máa fọ́ fún ni.
Iṣẹ́ tán gbé fún ló wá deliver.
Ọlọ́run, mo mọ̀ ọ́, mo ti gbọ́ wọn rí tó sọ̀rọ̀ dáadáa, eh? But it's unfortunate, eh? Can imagine.
Ó ga ọ, ọmọ tó tiẹ̀ fine. Ó ga ọ.
Ah, bí nǹkan tó ní bọ̀dá yín fọ́ fún tó fi gbọ́yàn jáde náà nìyẹn tó fi ń gba information.
Ṣé èèyàn aríru ọyàn yẹn náà kò ní da, èèyàn aríru ọyàn ọmọ tó fine báyìí kò ní da gbogbo tẹnu ẹ̀ lẹ̀.
Ṣèbí wọn ní ọ̀tọ̀ ni ó ṣí fún kí ló ń pè ẹ gùrẹ́sì tó fi gba gbogbo nọ́mbà tó wà lórí fóònù. Ṣùgbọ́n ní nǹkan tó ṣá ó ṣá ó tọ́nà fún un. Ah, àwọn people yìí, bọ́dà láti kò ń ṣe bàbá nìkan ló bà justice jẹ́ o. Àwọn people yìí, wọ́n pẹ̀lú bà justice jẹ́ o, gbogbo wọn pátápátá, àtàwọn tó ń ṣe, tó ń fọwọ́ rá orí, tó ń fẹ́ kọ́ tó ń ṣe nǹkan tó ń ṣe, gbogbo wọn pátápátá ni. Àwọn tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú tí wọn ò sọ síta, gbogbo wọn lọ́jọ́ bà justice jẹ́. Wọ́n mọ nǹkan tó ń ṣe.
If not Sami Jojo lánàá láti jẹta, if not Sami Jojo láti jẹta tó wá ń sọ̀rọ̀ Bíọ́dún Lawal tó ń tú síta yìí, Bossman wouldn't even have talked about it at all.
Yes, tó ń fọwọ́ lọ lẹ́nu pé kó sọ kó tú gbogbo ẹ̀ síta.
He wouldn't have talked about it. Kì í ṣàṣẹ pé ó ṣe mọ gbogbo ohun tóun náà ń sọ yìí.
Ẹ dẹ̀ ń gbé gẹ̀gẹ̀ bíi àkàrà tó fẹ́ lọ há ní oríta mẹ́ta. Tó bá tiẹ̀ gbélẹ̀ fáwọn àwọn kinní tó fi ṣe bọ̀gàn, àwọn ẹlẹ́bùn ọ̀ní gun ọ̀ní jẹ́, because wọ́n ti keep ẹ̀ for so long jù.
Ọ̀gá o.
Àwa mẹ́ta fẹ́ fojú jọ́nu justice yìí gan mọ́ báyìí. Ó jọ wọn ta agbára lé ẹ̀gún ní gbogbo wọn kàn.
Ìgbà tó jẹ́ bàbá tó ní nǹkan fúnra rẹ̀ gan ò fojú re wo justice.
Ó ga o. Kó ṣáà lọ sin ọmọ ọlọ́mọ, kí bàbá ṣáà lọ sin ọmọ ọlọ́mọ.
Ẹni tó ní gan
Kó lọ sin ọmọ ọlọ́mọ o, ó ti ráre jù.
Ọmọ yẹn ti ráre tó. Ẹ ti fojú ọmọ yẹn rí tó.
Kó lọ sin ọmọ ọlọ́mọ kí ìbínú Ọlọ́run bá máa kó bá máa dé sí wọn o. Kó lọ sin ah.
Ọmọ yẹn, ojú ọmọ yẹn ti rí tó. Ah, ojú ọmọ yẹn rí. Mi ò rí irú ẹ̀ rí. Mi ì mọ ibi tó ọmọ yẹn ti yàn. Mi ì mọ ibi tó ti yan irú ẹ̀. Love.
Ẹ olórí ẹbí ṣe fẹ́ gbọ́?
Yeah, good afternoon, brother.
Ṣe rí Okay.
Good afternoon, everyone.
Hold on, hold on, one minute, one minute, jà love water. Yes, Fala, kí lẹ wí?
Yà mo ní ṣe fẹ́ gbọ́ ṣe rí gbogbo wọn bọ́n ṣe wà yẹn, ẹ̀rù ń bá àwọn àti lọ sin ọmọ yẹn because wọ́n mọ̀ pé tọmọ yẹn bá padà sínú kòtò yẹn without justice, ẹ jẹ́ kẹ́ni tó kú sọ̀rọ̀.
Love.
Yeah, ẹ káàsán, Bra Lati.
Ẹ káàsán.
Sorry, I have to speak in English. I greet everybody on the panel and commenters.
Even if you want to speak in Spanish.
I've been listening, but what I want to say is, Kidbird, I want to commend you for the piece you strongly did yesterday on your Yekudi platform. And we really want this piece to go on. And I also want to comment on what Expander has been saying. Expander, you see, to some extent, when you don't know how things started and we are trying to make peace, it's good for us to listen to the other party. And there's this, my other sister that spoke, like the day this lady, Biodun Lawal, came on air, it was what she said. It was when Yomi was on that Mohbad estate. Nobody knew her, and it's like she was monitoring whoever is coming there, and she came to Yomi's rescue, and that was how she came into the platform of Yeye Kudi. And before then, I think she's been speaking with BJ. So this woman, she studied the whole thing. Let's try not to apportion blame to anybody because she has done the damage that she came to do. And I've always remembered that this other side, they will always say that they have an intel among us. And I don't really want to apportion blame to anybody. We all fell for it. And Expander, you also said if not for Sam Jojo, Sam Jojo himself fell for it. If not for somebody, I've forgotten that guy's name, on Lady Harris that played a voice note. That was where Sam Jojo brought his own story. So nobody knew who this lady was. She's so eloquent. She can analyze up to heaven. She's so outspoken, and you will fall for it. When Yeye Kudi realized, and she actually came in during that first thing that Uncle Yomi did at the court. That was where she actually entered the Yekudi platform. She was analyzing, and Yekudi said, "Okay, since she's on the ground, go to inquest and start getting information. Stay close to Mama Mohbad." They wanted to use because she's on ground, and she used that opportunity to enter us. You understand? I don't want to apportion blame to anybody because when you see somebody, especially we when they diaspora, we see somebody on ground who is saying, "I know this, I know this," and she will come with few information that are very real because she will go to the inquest, she will tell us all everything that happened in the inquest. So that was how people went into her. And she went into BJ, she went into everybody, she went into Bossman, she went into Baba, she went into Sam Shitu, she did everything she could do. She wanted to extort money. She told Sam Jojo to bring 25 million. She will be able to make what's her name? Adura talk. She told Bossman to bring 40 million. All those things. So we just have to look for a way to get rid of this woman. It's very difficult for you to know who she is. And she said she has a husband. Tí obìnrin bá sọ fún yín pé òun wà nílé ọkọ, you will trust her the more that she's well respectable woman. You understand? And where the mistake came, like Yomi was saying, and that was where Yomi and Bossman and Yeku did not understand each other because she now used BJ to enter them. Ó kọ́kọ́ sọ fún Uncle Yomi pé BJ is a real person. So we don't know who is actually sponsoring her or whom she's representing. That is what we should find out. Not saying this person, everybody fell for her. Everybody that she came across fell for her. So we need to get to the root of the matter because the person that she's representing is still within us. That is what we should be thinking on how to get. Not this one has information, this one. Everybody has a way of looking for information. Everybody wants this boy to have justice. This boy is staying in that place that they kept him, public morgue. We know how Nigeria operates. You understand? You cannot suffer when you are alive and when you die again, you still continue that same pain.
So we need to look for a way to get rid of this woman because she is the biggest mole. So most things, I think if we really want to get rid of her, we should stop saying all those things that we want to do about her because she could be listening. She's a big mole. She has intel. Ẹ ti gbà wípé BJ Manu òun ní intel. She's also the one giving BJ information. She was the one that brought that man's house. She gave to BJ and exposed it on the internet. That was how Yomi CCTV did not work. So she has done a lot of damages. A lot, a lot, a lot. So that is what we should be thinking of. Solution ní ká wá, not eléyìí ṣe gbá, eléyìí ṣe gbá, because everyone that she came across fell for her. She's very eloquent and you will love her because she speaks very well. And ó dẹ̀ mọ kíní IT bàjẹ́. So let's just put our heads together and look for a way forward. Please, let's not blame some because we are trying T Bralati platform, Yekudi's platform, Yomi's platform, Aries platform, Paparano platform, we join together. A máa gbá wọn nísàlẹ̀ now. We step on them. We will step on them. So let's united we stand, divided we fall. Please, united we stand, divided we fall. Let's look for a way. Yeah, mo ti ṣe mistake, ẹ gbàgbé yẹn, ó ti kọjá. Let's move forward. Since we have known that this woman, she's a big mole. Whether èmi mo ti ṣe mistake o, èmi mo ti bá sọ̀rọ̀ rí o, people were doing that to get information from her. And we didn't know she was going around getting information from each and every one of us. Ó gbá gbogbo orí wọn together ni now. Please, that is why I came on board. I beg of us, please, please. And Kid Boss, well done for what you did.
Thank you, ma.
Well done.
Thank
That is what we should be doing, not saying blaming this one, this one talks too much, information kò fẹ́ mú jáde. Well done. We should take a leaf from here. Thank you.
Kid Boss.
Yes, sir.
Sẹ́yìn ò rí nǹkan tí wọ́n fi ojú ọmọ yìí rí, àánú ò ṣe é. Tó bá Téèyàn bá wo nǹkan tójú ọmọ yẹn ń go through, the best thing, kọ́ lọ sin ọmọ yẹn, kọ́ ọmọ yẹn lọ sin.
Ó ṣe àánú ẹ̀ ṣe. Kán tiẹ̀ sí.
Who else on the platform have not? Okay, you're back.
Kán lọ sí. Kò lékún nǹkan kan mọ́ gan lára ọmọ náà. Kán lọ sí.
Ah, ọmọ yẹn, ojú ọmọ yẹn rà rè.
Ah, ah.
Bọ́dà Láti ṣe mọ̀ pé that is even the èyí tó dùn jù nìyẹn, the painful part. Ọ̀tọ̀ ni pé ọmọ yẹn kú ikú tó kú, ọ̀tọ̀ tún ni pé ó tún kú, wọ́n tún ṣe ìkà fún un. That's the painful part ní gbogbo kinní yìí. Eh?
Ọlọ́run.
Kò dẹ̀ ń ṣe pé àwọn èèyàn wa tó mọ̀ pé lóòótọ́ pé nǹkan tí wọ́n pa ọmọ yìí ni o, kò ń ṣe pé wọ́n ò mọ̀ o, wọ́n mọ̀ pé wọ́n pa ọmọ yìí ni o, but yet wọ́n tún pẹ̀lú àwọn tó tún ṣèkà fún un.
Ọlọ́run.
Kí ló dé? Kí lẹ ẹ̀ṣẹ̀ wo lọmọ yẹn ṣẹ̀? Nǹkan tèmi máa ń béèrè nìyẹn, mi ò dẹ̀ tí ì rẹ́ni tó máa dá mi lóhùn yẹn. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tí wọ́n fi kọ́ sílẹ̀ pé òkè o, ó máa jìyà tó máa fi kú o, tó bá dẹ̀ ti kú o, ìyà yẹn máa tún continue fún ẹni yẹn, fọmọ ọlọ́mọ ni? Kí ló ṣe? Kí ló dé? Ẹ́?
And by now, àwọn tí wọ́n support àwọn people ìtàn jẹ́ die hard, wọn ò tí understand pé there is something wrong for us to be facing this kind of thing. Ṣé bọ̀bọ̀ yìí ló kọ́kọ́ máa kú? No. But ṣé bọ̀bọ̀ yìí ni ayé fẹ́ kán kó rí justice nítorí bó ṣe kú? Yes. Nítorí bó ṣe kú, kò ń ṣe bó ṣe yẹ kí gbogbo èèyàn máa kú ló ṣe kú. Ṣùgbọ́n wọ́n plant àwọn èèyàn all every time. Ṣé ẹ̀ tí wàá rí sìn pé something is wrong somewhere?
Hold on, Kid Boss, jágbọ́ TB Kenny.
Ẹ mọ nǹkan tó tún ló ṣẹlẹ̀, wọ́n ní ìyá Mohbad náà tún demand owó kó pé òun mọ pé kóun lè kó tó lè sọ ohun tó pọ̀ ọmọ ẹ̀. Wọ́n ní ìyá Mohbad wá ń sọ fún wọn pé Wùmí kọ́, àwọn mọ̀ pé Mohbad kan ló ń lọ ọmọ o, àmọ́ ó tún lè fún òun náà láti gbowó. Ah, Mr. Latif náà, ibo láti kọ family Mohbad yìí?
Mi ò rírú ẹ̀rí láyé mi, mi ò rírú wọn rí.
Kí ìyá Mohbad tún máa béèrè owó láti lè sọ ohun tó pọ̀ ọmọ ẹ̀, ṣùgbọ́n gbogbo ènìyàn Mohbad mọ̀.
Ó mọ̀ náà.
Òun nìkan ló na ọmọ.
Ìyá Mohbad mọ gbogbo every Ìyá Mohbad mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, màmá.
Àmọ́ fóun náà lówó.
Ìyá Mohbad mọ every goddamn thing tó ṣẹlẹ̀. Ọlọ́run.
Ọlọ́ abiagba ni ìyá Mohbad yìí. Ó dẹ̀ lè náwó yẹn tó yẹ pé gbówó yẹn fún àná.
Gbogbo wọn ló mọ̀, kò ń ṣe ìyá Mohbad nìkan.
Ṣé iṣẹ́ ìtàn gbé fún kò ná ni?
All of them.
Ìtàn tí ń gbé fún pé kò ná ni.
Ìwọ náà wọ̀ lọ́wọ́.
Ẹ sà.
Ìwọ máa sọ ohun tó pọ̀ ọmọ ẹ, gbogbo ẹ̀ lìwọ́ mọ̀. Ìwọ dẹ̀ mọ̀ kó Mohbad kan ló ná ọmọ.
Ah, ó sùn mí.
Mi mi irú ti ya Mohbad wẹ́rẹ́ gan ò lè ṣe báyìí ìṣọmọ tó bí.
Ah.
Ẹ jẹ́ fílẹ̀.
Ẹ má gbàgbé géèmù wa lónìí o. Mọ́mí TB kẹ.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Bọ́dé bọ́dé
Ah, ẹ jọ̀ọ́.
Mọ́mí.
Máa rán yín létí lókè nìyẹn pé ní boss game yín ọ̀sán làwọn ayẹyẹ
Mo ti rí comment section yín náà, mo ṣe fẹ́ sọ. So ẹ jọ̀ọ́, gbogbo fans wa, ẹ jọ̀ọ́, alẹ́ 8 o'clock lọ́dọ̀ Super Vibes, Olórí Ẹbí platform àti Mummy Jokem platform will be having a box game. Ẹ dẹ̀ mọ̀ wípé olórí ẹbí, bàbá ni bàbá, ẹni abálábà ni bàbá. Ẹ jọ̀ọ́, kò sẹ́yìn ọ̀kan tó ń jẹ́ olórí ẹbí bí ó ṣe gbogbo ẹ̀yin 690 tẹ́ wà ń bí yìí náà, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. So ẹ recharge, kẹ́ jẹ́ ká lọ ease the stress, ká lọ gbé stress kúrò lára ní 8 o'clock ní alẹ́ yìí. So thank you so much, we'll be expecting you guys.
And again, ẹ̀yin tẹ́ bá sì fẹ́ sọ̀n, ẹ̀yin tẹ́ bá sì fẹ́ support, kí ló kọ bọ̀bọ̀ ọmọ ìran owó olówó kéré.
Ṣẹ́gun Olówó Kéré.
Ẹ jọ̀ọ́, ó sì nídìí help yín lórí establish tẹ́ fẹ́ establish ẹ̀. Ó ní 600,000 ńlẹ̀ lọ́dọ̀ wa bíbá. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ support ẹ̀, ẹ jẹ́ ká support ẹ̀ kó lè ká engage ẹ̀ to something else. Gbogbo alamọ story Ṣẹ́gun Olówó Òkèrè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support Ṣẹ́gun Olówó Òkèrè, so ká yanjú yẹn kúrò ńbẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa support ẹ ká lè establish ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lẹ fẹ́ ṣe fún ẹ̀yin náà, lẹ sọ pé ẹ fẹ́ ṣe fún. So ó dẹ̀ ti di bùkátà wa báyìí, so ká lè establish ẹ kó lè lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Abe, orí platform Mummy Jokem náà ti fẹ́ play game yẹn. Sorry, orí platform Super Vibes ni wọ́n ti fẹ́ play game yẹn lálẹ́. You are asking me pé what platform? Orí platform Super Vibes.
See my comment.
Thank you.
My comment.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa support olówó
Ma?
Ṣé ẹ rí comment mi?
Òkèrè.
Mo ń rí network mi kàn bad díẹ̀ ni. Ẹ jọ̀ọ́ o, Ṣẹ́gun Olówó Kéré,
Royal.
Ṣé ẹ rí account number
ẹni tí wọ́n dájọ́ Mo ń rí, mo ń rí, mo ń rí ẹni tí wọ́n dájọ́ ikú fún tọ́lọ́run dẹ̀ gbà sílẹ̀, tó jẹ́ wípé látìgbà tí wọ́n ti gbà sílẹ̀, Royal Majesty, 8 o'clock lórí Super Vibes.
Account number.
So tó jẹ́ pé látìgbà tán ti gbà sílẹ̀, kò sí iṣẹ́ kankan tó ń ṣe.
Royal Majesty ó gbọ́dọ̀ má wàá jọ ṣàánú mi o.
So in order
Má bínú jàre, má bínú.
in order for us to empower him, yes sir, in order for us to empower him la ṣe ní wípé ká dá àwọn owó kan ká lè fún. So ó ti ní 600,000 nílẹ̀, so a dẹ̀ fẹ́ kówó yẹn rìn bóyá bíi 2 million something ní gbogbo quotation nǹkan tó mú wá pò ń fẹ́ ṣe. So a ṣì wà lórí 600,000. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ràn án lọ́wọ́ kó lè rí nǹkan kan máa fi pa ọwọ́ dà. Ọwọ́ tó bá dilẹ̀, òun lè ṣú máa ń yálò, ẹ mọ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká dìde fún ìrànlọ́wọ́ Ṣẹ́gun Olówó Kéré. Thank you, God bless you. Then lórí ọ̀rọ̀ ìyá Mohbad tí wọ́n ní wọ́n fẹ́ gba owó, ìyá Mohbad fẹ́ gba owó kó tó di pé wọ́n sọ̀rọ̀ lórí ikú tó pa ọmọ wọn. Àdúrà fẹ́ gba owó kó tó di wípé ó sọ̀rọ̀ lórí ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, according to text tó text Yomi.
Àdúrà dẹ̀ Àdúrà dẹ̀ fẹ́ ta three second Àdúrà tún fẹ́ ta 3 second video.
Ọ̀gá ọ̀tẹ́ bá dẹ̀ tún Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dẹ̀ tún wò ó náà, látọ̀dọ̀ Àdúrà, látọ̀dọ̀ màmá Mohbad, ẹ jọ̀ọ́.
Kọ́ gbé kọ́ bẹ̀rẹ̀ sí tọrọ owó káàkiri. Mo rò pé wèrè tí ẹ̀ ń ṣàwọn family gan ni. Kọ́ kú gbé bàbá rà, kọ́ gbé ke, kọ́ bẹ̀rẹ̀ sí tọrọ owó káàkiri. Àwọn tó bá ti mọ̀ pé àwọn òun kọ́ lọ sin Mohbad, kọ́ lọ sin àbí wo ni àdáadáa tí gbogbo wọn ń ṣe, wọ́n fẹ́ gbowó. Owó kọ̀, owó ni owó kọ̀. Ẹ má lọ wáṣẹ́ ṣe, ẹ má lọ wáyé ṣe. Ẹ má mọ̀kù ọmọ yín, inú yín dùn pé ọmọ yín kú, ẹ sọ́ di ojú eégún, ẹ fẹ́ gbowó oríṣiríṣi, ẹ fẹ́ gbowó kẹrìnsán. Ẹ má sọ kó tó pọ̀ ọmọ yín, kí wá ló kàn wá pẹ̀lú yẹn? Ẹ mú ọmọ yín kẹ máa jẹ, ẹ lọ sún kẹ máa jẹ, tàbí kẹ gbé sí museum. Àwọn èèyàn tiẹ̀ fẹ́ mọ̀ kó tó pa Mohbad mọ̀. Ìtẹ́ ẹ̀ mọ̀ yẹn, ẹ fi sápò ara yín. Tí màá yẹ pé bóyá nǹkan ń ṣe yín, tí màá yẹ pé bóyá ẹ gbádùn, àti ìyá àti bàbá àtàbúrò àtẹ̀gbọ́n, gbogbo yín, Ẹbí, ẹ̀yin ẹbí òṣì, ẹ̀yin ẹbí rádaràdà, ẹ̀yin ẹbí kẹ́bí, gbogbo yín wá jáde, ẹ sọ public di mugun àbí? Ẹ sọ àwọn public tó ń dáwó fún yín, ẹ sọ wọn di mùmù. Ẹ fẹ́ gbowó, owó tẹ ṣiṣẹ́ sí wọn lọ́wọ́. Kò kí ń ṣẹjọ́ yín. Àwọn tó ń dáwó fún yín ni, àwọn tó ń dáwó fún yín, àwọn ni wọ́n ń fún yín, àwọn ni wọ́n ń fún yín lẹ́fọ́ntì. Tó bá pé àti jẹ yín, kẹ́ ẹ ti jẹ ìyà lágbà tí Mohbad ti kú, kébi ti pa yín, fúnra yín lẹ máa jáde, lẹ máa sọ kó tó pa ọmọ yín. Wọn ní béèrè lọ́wọ́ yín kankan tó máa kà bí ẹyẹ ìbákà. Ẹ wá jáde, ẹ wá jáde kí wọ́n dá owó fún yín. Kọ́ dá owó kọ̀, owó ni bàbá gbà, àbúrò náà jáde kọ́ dáwó fóun. Ṣé bí bẹ́ẹ̀ nìyà ń jẹ yín tó nínú family yìí ni? Ṣé bẹ́ẹ̀ láyé yín bàjẹ́ tó ni? Bẹ́ẹ̀ ló bàjẹ́ fún yín tó ni? Ẹ ṣá, kò lè dùn mí fún yín táyé yín gan bá tiẹ̀ bàjẹ́ náà. Ẹ ní gbọ́mọ yín síbì kan láti bíi 2 years, kẹ máa ṣe rádaràda, kọ́ bèèrè lọ́wọ́ yín pé kí ló pa ọmọ yín, ẹ bá jáde, ẹ lè rí justice o. So inú yín dùn náà, inú yín dẹ̀ ti ń dùn nísìnyí torí wọn ò rí justice àbí wọn ò tí ì rí justice. Inú yín ti ń dùn, ẹ̀yin ò ní kú mọ́ àbí? Ẹ ti dá, ẹ ti wọṣọ pé ẹ ní kú mọ́. Ẹ̀yin tí mo orúkọ tí kú ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ti ju kú lọ. Ẹ ò gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lẹ máa jẹ. Tó bá wù yín kẹ́ sọkú tó pa Mohbad, àgòǹgòlá. Tó bá wù yín kẹ́ má sọkú tó pa Mohbad, àgòǹgòlá. Wàhálà ilé ayé yín nìyẹn.
Àwọn náà ló máa jẹ̀yà abẹ.
Ọjọ́ ọ̀la ẹbí yín, igbe ọjọ́ ọ̀la,
Agúntẹ̀tẹ̀.
Igbe tẹ́ máa
Ṣé network ní báyìí?
Bóyá network.
Ẹ jọ, account tó ń roll ní comment section yẹn ni ẹ máa bá wa fowó sí fún Ṣẹ́gun Olówó Kéré o.
Ẹ wá, kò ní ìdí wọn tí ì lè bẹ́ẹ̀rì ẹ̀ báyìí.
Normal account wa tá ń lò náà ni.
Wọ́n enjoy frame yẹn, frame tó wáyé wá gbà, wọ́n ti gba rich watch lánàá pẹ̀lú frame wọn, wọ́n ti gbà lánàá, wọ́n gba frame.
Annual festival ni. Mo máa ń sọ kiri kan, ọdún eégún ni, ọdún eégún máa tó tán. Kò sí bó ṣe lè ṣe àǹtí ọmọ wọn máa padà sin ọmọ yẹn. Kó jẹ́ kó tèkì wọn ní 20 years. Ẹ̀yin gbọ́ iṣẹ́, ẹ̀yin talẹ̀ yín rí pé wọ́n ò sin iṣẹ́ gbọ́rú ẹ̀rí. Ẹ ti gbọ́rú ẹ̀rí lájọ tẹ̀ ti délé ayé yìí. Ẹ ti gbọ́ pé nìkan, even Awólọ́wọ̀ gan tẹ́ pé kinní gan tọ́ ni pé wọ́n sin. So kò sí, ọdún eégún ni, ọdún eégún yẹn máa padà tán. Tọdún eégún yẹn bá ti wá tán, ọmọ aláàgbà yín á máa fowó ra àkàrà. Torí tí màá pẹ́ gbádùn kí nìyẹn tiẹ̀ máa ń bí mi inú, ó máa ń bí mi inú gan. Tí màá pẹ́ àwọn ìjọba ta ní Nàìjíríà gan, tó máa pẹ́ bóyá wọn wà òkè. Irú ìyá Mohbad yẹn, wọ́n máa ti gbé tó ti ní kọ́kọ́ ogbó wọn. Irú ìgbà tó sọ pé wọ́n ní wọ́n gùn pa ni kíní, tó bá ní wọ́n gùn pa ni, òun á sọ pé wọ́n ní ìbọn, tó bá sọ pé wọ́n nà pa ni. Gbogbo ọ̀rẹ́ ni wọ́n yẹn lásán gan. Táìpẹ́ mi wá, táìpẹ́ mi ní position kan, ó yẹ kó ti gbé ogbó yín. Kẹ́tì ẹ̀kọ́ lọ jẹ̀wá oṣù kan náà pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀tì ẹ̀kọ́ kan sọ jáde lẹ́nu yẹn. Káṣíwá continue láti ibi kú tó pọ̀ mọ́ yín. Ẹ ti wá sọ àwọn public, ẹ ti sọ wọ́n di mugun, ẹ ti sọ wọ́n di mòmù, kọ́ máa dáwó fún yín. Kọ́ máa dà àwọn tó gbádùn náà lọ́ọ́ máa dá fún yín. Àwọn tó yẹ pé àwọn ẹbí wọn ń jẹ̀yà lábúlé, tẹ́ pé wọn ò lè fowó ran àwọn ẹbí wọn, wọn lè fi owó ran àwọn ẹbí wọn lọ́wọ́, àwọn lọ́wọ́ máa dáwó fún yín. Bọ́n mọ̀ pé àwọn tó ṣiṣẹ́, tí wọ́n wà òkè, tí wọ́n ní ẹbí gidi, tí wọ́n mọ̀ pé tó ń pè ní okùn ẹbí, wọn ò lè dáwó wèrè fún yín. Wá jáde, wọn kọ́ dáwó fún yín, wọ́n ń dà á. Àṣọ lè tiẹ̀ ní gbogbo yín. Àṣẹ ó lè alátẹnujẹ, àtẹnujẹ ti báyé yín jẹ́nu ẹbí yín. Àtẹnujẹ tẹ́ jẹ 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 tó fi tọmọ yín fi ń pariwo pé wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun. Tẹ́ ẹ̀ jáde kẹ́ ẹ̀ jà fọmọ yín, òun náà lẹ tún jẹ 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 lẹ́yìn tó kú tán. Tẹ́ ẹ̀ tún lè sọkú tó pa ọmọ yín. Ẹ má worry, ẹ sún síwájú ni, gbogbo yín lẹ máa jẹ́. Ẹni tó etí kù kò tí ì mọ orúkú tó máa pa òun tí Mohbad ló dé tá a rí. Gbogbo ẹ̀yin tó kù, àìtí mọ̀ nǹkan tó máa gbẹ̀yìn oníkálukú, ẹ ṣáà máa ṣe. Gbogbo yín lẹ máa jẹ́, àtìyá o, àti bàbá o, àtìyàwó, àtàbúrò o, gbogbo yín kọ́ tẹ́ ṣe pátápátá lẹ máa jẹ́. Mọ̀ pé ẹ̀yin ẹbí yẹn, ẹ̀yin ìyá yẹn, ìyá bàbá yẹn, nǹkan tẹ́ ń ṣe ni pé àwọn nǹkan tọ́mọ yẹn ti ṣe fún yín ìgbà tó wà láyé, kò tọ́jú yín bẹ́ẹ̀ ṣe fẹ́, kò tọ́jú yín tó. Lè wá rò pé ńgbà tó kú tán yìí, gbogbo òkú ẹ̀ yẹn kẹfẹ́ fojú ẹ̀ ráre, gbogbo ìtọ́jú tí ò tọ́jú yín tó ẹ̀ táwọn public dẹ̀ ti ń dáwó fún yín, tẹ́ ti fòkú ọmọ yín, tẹ́ ti fi ní frame, ẹ rò pé kó máa continue lọ bẹ́ẹ̀ yẹn ni. Ẹ mọ̀ pé bèbí ti ṣẹ́jú àwọn mugun ló sì máa dáwó fún yín. Gbogbo èèyàn tí mọ̀ nǹkan tẹ́ ẹ̀ fòkú ọmọ yín ṣe nípa ẹ̀yin tẹ́ fi ń wá frame, fi ń wá frame, èyí tó fi ń wá emotional sympathy nínú yín, ó fi ń wá. Ẹ rántí pé ẹ̀yin náà máa kú. Tó bá ń wù yín kẹ́ ẹ sún jẹ, tó bá ń wù yín kẹ́ ẹ gbé sí museum, wàhálà tí yín nìyẹn. Àwọn ọ̀dẹ̀ mugun, àwọn tẹ́ pé ayé wọn ò da, àwọn tẹ́ pé wọn ò ní ẹbí gidi, àwọn tí wọn ò ní làákàyè, tí wọ́n ń ṣiṣẹ́ bí aṣẹ́ tí wọ́n ń ṣe yẹn o, wọn ò rí nǹkan fowó wọn ṣe, àwọn náà máa dáwó fún yín. Àwọn tó yẹ pé wọ́n gbọ́n, tẹ́ pé wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n lè dá ṣí gbá.
Ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́.
Ṣíṣì.
Sọ díẹ̀ nínú ẹ̀ o, kò gbẹ́nu
Wọn ò lè dá fún yín.
Sọ díẹ̀ kó dákẹ́.
dákẹ́.
Ó tó, ẹ ṣé.
Mo ti dákẹ́ o, mo ti gbẹ́nu dákẹ́ o.
Ó tó, ó tó, ẹ ṣé.
Ẹ̀ẹ́dẹ̀ sọ díẹ̀ nínú ẹ̀ kẹ́ gbẹ́nu dákẹ́. Kí lẹ fẹ́ sọ lọ́la tẹ bá sọ gbogbo ẹ̀ lẹ́nu?
Àbí Àbí o tẹ bá sọ gbogbo ẹ̀ lédi.
Ṣé o mọ̀? Mo ti dákẹ́, wọn ò ní dáwọ́ òṣì fún wa, wọn ò ní dáwọ́ wèrè fún wa o. A ní fòpọ̀ ọmọ wa ní fíìmù o.
Àbí o.
Àdúrà ńlá gidi ni o.
Ah, ó ti òjò sí no òjò sí ti fi tiẹ̀ ní frame báyìí, ó ti gba frame yẹn lánàá.
Ọlọ́run jẹ́ ká yá bí o. Ọlọ́run jẹ́ ká níyà kíyà o.
Ó ti gba frame yẹn lánàá, ó dẹ̀ ti gba rich watch lánàá. Ó ti ń ní frame tó wáyé wá gbà.
Kid Boss. Hello, Kid Boss.
Yes, sir. Yes, sir.
Can I quickly make and use the opportunity to make a submission?
Sir?
Can I use this opportunity to quickly make a submission?
I should give you opportunity. Yes, please go ahead, sir.
Can I use this opportunity to make a submission? Can you hear me?
Ẹ kí lẹ sọ?
Can you hear me now?
Yes.
I said, can I use this opportunity to make a quick submission?
Ah, yes, please. Yes, go ahead, sir. Yes, sir.
I wanted to say something when Odile was talking about that guy, this Olowokere issue, and telling us to assist him.
Ṣèyí man.
Please, yes, sir.
Hello, Láti.
Ṣèyí man, one minute.
Ẹ kú ètò sà.
Ẹ ká.
Hey, hold on, sir. Call.
Ladisne, can you hear me?
Call, call.
A ṣe ń gbọ́ yín.
Is on call.
Okay, all right. So I wanted to use this that opportunity when he was talking about.
Ẹ hold on. Ẹ hold on. Ẹ hold on.
Tí wọ́n sọ fún pé ọdún ayọ̀ ẹ̀yìn.
One minute.
Hello.
Omi lérò sójú mi lánàá.
Hold on. Èèyàn kan kọ̀ wọlé sìn.
Ṣèyí man, hold on.
Ìwà àgbàdá ó dé fìlà ó jẹ́ inú ẹ̀dùn ọmọ ẹ̀kọ́ kéré kan bó bá jó. Mo wá wo gbogbo àwọn tó ń support bàbá yìí. Ṣé ó ṣe birthday ní 2022? Ṣé ó ṣe birthday ní 2021? Ṣé bàbá yìí ṣe birthday rí? Ìyẹn ìkíní. Gbogbo àwọn tó ń support ẹ̀ yìí, ṣé àwọn gbàdúrà kọ́mọ tí wọ́n kú káwọn wá máa ṣe birthday, kí gbogbo èèyàn kó máa sọ wípé ọjọ́ ayọ̀ wọn dé? Ọjọ́ tí mo ti dé ilé ayé sàmì ìrírú family yìí rí o, mi tí ì rí rí pẹ̀lú ìwọ̀nba ọjọ́ orí mi tí Jésù fún mi yìí. Mi ìrírú family yìí. Ọmọ kú, ó wà ní morgue, bàbá dẹ̀ ń ṣe birthday, òun gbowó fún òun náà gbà á, wọ́n gbé frame fún òun gbà á. Ẹ wo, ayé family yẹn ti bàjẹ́. Mohbad, Mohbad, ó mà ṣe ẹbí wá o. Bàbá Mohbad ń ṣe birthday. Ṣé ó ṣe birthday yìí rí? Ó ṣe ní 2022 àbó ṣe ní 2020, ní 2021? Èmi mọ̀ pé gbogbo àwọn tó ń support ẹ̀, tó ní kó máa ṣe birthday yẹn, tí wọ́n rò wípé wọ́n ṣe ohun tó dáa, Ọlọ́run máa bí gbogbo wọn lágbára Ọlọ́run, torí ó ká mi lára bí abiyamọ, gbomi lójú mi lánàá. Ohun tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé sà.
Ẹ ṣé.
All right. Ṣèyí man, ó yá.
Ẹ má bínú, mo wà mo ń ṣiṣẹ́ ni mi ì ṣe dáhùn lẹ́ẹ̀kan.
Ṣèyí man, ẹ
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ hold on.
I just wanted to use this opportunity to
Ẹ má bínú, ta ló tún ṣe birthday o? Ṣé bàbá Mohbad ló tún ṣe birthday?
Má gbára lé wọn, one minute. Ẹ jẹ́ àyànjú eléyìí.
Ok.
Ṣèyí máa ó yá.
So I just wanted to use the opportunity to quickly speak to use this platform to speak to the government, and it's about this guy Olowokere. In a very good and working system where citizens, the word citizen, I realize that the word citizen does not even mean anything to any one of us in Nigeria. And it's because of the way all of us, the system that we grew up in. Citizen of any country should be number one priority, because without the citizen, there's no government. Government live on everybody's tax to be government. Okay, this guy was wrongly, I mean, whatever sentence and all that, his life was on hold for a lot of years. And when this guy was vindicated and was pardoned and brought out, the appropriate thing for the government to do is to support him. So where is the government's money? Where are the money going to? They are not repairing the roads. There's no electricity in the country. There's no good health system. So if you, yes, sir.
Ṣèyí man, Ṣèyí man, irú máa yẹn, irú bọ̀bọ́ yẹn nílùú òyìnbó, kó jẹ́ ìlú òyìnbó náà mistakenly sentence ẹ̀ to death.
Yes, sir.
Kò lè tòṣì mọ́ tó máa fi kú.
There is supposed to be an empowerment for this kind of people.
Kò yẹ kó tòṣì mọ́.
So why is I don't know. I think it's Osun State government.
No compensation, no compensation, no nothing.
I'm speaking to The Osun State government. Please, the empowerment that you are supposed to have for your citizens. Please, can you guys please step up your game? We are begging you. Can you people start to do the right thing? Can you people start to empower people like this? So that this kind of person will not, some people will take this, we use this opportunity to start to do terrible things in the society. This is how we groom, what do we call them? Criminals. This is how we groom criminals. Please, can we come up with the empowerment programs if we don't have one? Can you guys come up with empowerment program to empower people like this, to put them back on their feet?
Irú ọmọ yìí irú ọmọ yìí Kírú gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀ fi ṣe good example to community kan fún ní ambassador kìíní kan kọ́kàn fún ní ambassador.
Correct. That is correct. So that is why we are using this opportunity, because this is what this platform is meant for. This is what we stand for. We are speaking to the government. We are using this platform and opportunity to tell you guys to please stand up and step up your game. To please do something to issue situations like this. Please create empowerment program. And if you have empowerment program in place, please make it effective. Make it effective for people, for citizens to benefit from it. Not a set of individual, not a set of group. Please, let us do the right thing. Let us step up. This is just what I want to say. Thank you, guys.
Thank you, sir. God bless you. I hope you are listening.
Thank you, sir. Faboni, I want to believe you are at the comment section. Make sure you blog that particular place. So make sure you blog it and let it go viral very well. Thank you.
Yes. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ Olówó Kéré Ṣẹ́gun. Mr. Sheyiman ti sọ nǹkan tó yẹ kíjọba wa ṣe nìyẹn. Ṣùgbọ́n nítorí pé wọn ò rí bá wa ṣe, a fẹ́ try láti ṣe ìwọ̀nba látọ̀dọ̀ ara wa. Ẹ jọ̀ọ́, ojú ò ní tì yín. Ẹ ní lo ìgbésí ayé yín ní pẹ̀lú ìnira.
Hello, Hello, Kid Boss.
Olówó Kéré, Olówó Kéré, hold on, please.
Yes, ma'am. Okay.
Yes, so please, the account number àti ń paste ẹ̀ láti ẹ̀ẹ̀kan láti snare Àtàndá, láti Àtàndá Zenith ni. Ẹ jọ̀ọ́, any amount tẹ bá ní, ẹ jẹ́ ká at least ó ti ní 600 nílẹ̀. Ìyẹn ò dẹ̀ tí lè ṣe nǹkan tí a fẹ́ kó ṣe fún un. Ẹ̀yin náà lẹ promise gẹ́gẹ́ bí society pé we want good for him, so kó tiẹ̀ fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé ẹ̀ àti ẹ̀dúpẹ́ pé kò lọ join ẹgbẹ́kẹ́gbẹ́, pé kò sí ní other side, you get? Mo béèrè question yìí lọ́wọ́ Olówó Kéré yìí lọ́jọ́ yẹn pé kí ló dé tó ń choose ọ̀nà tó ń choose yìí, but I think something happened, he could not answer. Irú ẹgbẹ́ wọn yẹn, anywhere there is no justice, anywhere there is injustice, it leads to terrorism. Bí community, bí society ṣe ń bàjẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, 1,000, 2,000, 500, let's help him. Tó bá tẹ̀ jẹ́ pé ìjọba máa dá sí i, but káwa tẹ̀ kọ́kọ́ ṣe ìwọ̀nba tiwa náà látòrí platform láti snare. Thank you, sir. God bless you. God bless you, ma.
Tom K.
Ẹ ṣé o.
Tom K.
Tom K, let's have you.
Tom K.
Tó bá wà bẹ́ẹ̀.
Ẹ káàsán sá.
Tom K, one moment.
Ẹ káàsán sá, ẹ káàsán gbogbo ilé o.
Yẹ ká sàn.
Inú mi dùn láti gbé ẹsẹ̀ gbé wá sókè lẹ́ni mo ti máa ń join live yìí tipẹ́. And
You're welcome.
inú mi dẹ̀ dùn fún iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ẹ ṣé.
Ọlọ́run ní gbọmọ lọ́wọ́ anybody wa o.
Àmín.
Ṣé rí lórí ọ̀rọ̀ bàbá tá à ń sọ, when right from time tí wọ́n ké lọ́dà pé bàbá, but bàbá yẹn kọ̀ jẹ́ nǹkan tó yẹ pé ojú kòkòrò ó wà lójú bàbá yẹn, ojú kòkòrò wà lójú bàbá yẹn. And tẹ bá wo case àwọn Timothy nígbà yẹn, ó dáwó fáwọn Timothy gan, bàbá Timothy ò gbà náà, bàbá Timothy ò gbà náà. Even though gọ́sẹ̀ mọ́ pé àwọn compensation kan wà tẹ́ pé bàbá yẹn kàn sọ pé, ah, Justice ṣáá ni àwọn kan fẹ́. So they are just, what they want is justice. But bàbá, tẹ́ bá wo bàbá, ó kàn pa, ó kàn dọ́gbọ́n sọ pé justice, but owó tó wà at the end yẹn gangan gangan gangan, òun ni benefit wọn gangan gangan. To my own point, ibẹ̀ gangan gangan ni wọ́n focus, owó tó fẹ́ rí bẹ́ẹ̀ gangan ni focus wọn. So mi kò kọ wọ̀nyí lọ́rùn pé ọgbọ́n tẹ fi bá wọn ṣe, òun náà nìkan máa fi bá wọn ṣe, because ó ní time kan tí mo máa ń gbẹ tí wọ́n máa sọ pé kọ́ máa drag bàbá, kọ́ máa drag bàbá. Ẹ wá bí kẹjẹ ká kẹ focus àníkẹ́dẹ́ ẹ wọn kú, what's it called, ẹ wọn Yomi náà kẹ́dẹ́ káwọn náà focus. So gbogbo àwọn injustice, àwọn tó ń tà láti máa backbiting, àwọn tó ń sọ̀rọ̀ mí lọ sọ̀rọ̀ kan tó ń lọ left and right yẹn, kó fi wọ́n lẹ̀. Wọ́n need apology yẹn láti máa apologize lọ́dọ̀ anybody mọ́. Let's just forget about it. Then káwọn dẹ̀ focus. So ibi táwọn lọ gangan ni ká lọ. Justice ta fẹ́ wá, ta fẹ́ rí, òun náà ni ká lè rí, torí kò easy. Ogun kan ló lọ Nàìjíríà yẹn la. So nǹkan ní kí mi náà kọ́ wá sókè kẹ́kọ̀ọ́ sọ opinion mi ni o. Thanks, sir.
Mr. Easy. Mr. Easy.
Yeah, ẹ káàsán, ẹ káàsán gbogbo lè.
Ṣe wà?
Yeah, ara sàn. Yeah, mi ò ní much láti sọ ni pé every time tí n bá wà lórí black app yìí, ọ̀rọ̀ Mohbad yìí ó máa ń jẹ́ kàyéfì fún mi pé ṣé Yorùbá tí wàá bàjẹ́ tó yẹn, pé bí bàbá Mohbad ṣe ń ṣe tí àwọn tó dẹ̀ ń support bàbá yìí tán dẹ̀ ṣe ń support pé in the next, let me just say 3 years ago tí Mohbad wà nílé ayé, ṣé bàbá ṣe birthday, ṣé ìyá ṣe birthday, tán dẹ̀ pàtẹ kínní bíi pé wọ́n ń ṣọjọ́ ìbí, wọ́n ń ṣe nǹkan ayọ̀ kan tó wá renew every year. The same way last year, he also repeat himself this year, and people, instead of them to talk to this man, talk sense to this man that what you are doing is wrong, kíní yẹn mo máa ń wò pé ṣé Yorùbá ti wá bàjẹ́, àwa ní culture mọ́ rárá rárá, àgàgà Èkìtì man, èèó Èkìtì man tó yẹ kó jẹ́ irú bàbá yẹn, ó yẹ kó sì wà nulẹ̀ fún 5 years, 10 years, kán má rojú ẹ̀ ń ta. Kíní yẹn mi ò mọ̀ bóyá èmi, bóyá mi ò understand nǹkan tó ń ṣe, bóyá mo wrong o. Ẹ jọ̀ọ́, ẹ lè try kẹ́ correct mi o, because nígbà tí irú wa yìí kéré ń gbà yẹn, I remember tí ọmọ àwọn èèyàn bá kú ládùúgbò, odidi ọdún 10 wọn ò ní get ara wọn, wọ́n sì bàràbàrà yẹn máa wà lára wọn. Ọmọ tí ò jẹ́ pé tí ò tí bẹ̀rẹ̀ sí ní pawó ni o, maybe a child of 15 years upward tó bá kú, tó jẹ́ pé kíní yẹn máa ń mú àwọn òbí wọn, wọn ò ní lè sọ̀rọ̀ tó bá rí ẹgbẹ́ wọn gbà míì tó ń ṣeré. Kíní yẹn máa bàràbàrà yẹn máa ń wà lára wọn tó jẹ́ pé ó máa ń fún wọn ní shock. But Joseph Ọlọ́ba wá rí bíi pé this is opportunity for him to make name. Ṣé àwọn wèrè tó ń tẹ̀lé bàbá yẹn, àbáyé wọn fẹ́ bàjẹ́ gan ni? Ah, ah. Kíní ó wá ó tojú sú mi pé sá.
Ní ọlọ́pàá èwo ń tèpè?
Ah, ah, no, kíní yẹn ó ń jẹ́ kí mo máa ti ìgbà míì wà tí n bá wà ní màá tún gbé fò, màá tún tí n bá màá wò pé ah, ṣé gbogbo ayé àwọn èèyàn ti bàjẹ́ ní Nàìjíríà tó yẹn ni?
Hold on.
Kí ló ń ṣẹlẹ̀?
Hold on, Mr. Easy.
Hello.
Mr. Easy, one minute. If one minute.
Okay, sir.
Hello.
Hello, sir.
Ṣé wàá pa mà? Ẹ ra mà.
Yes. Yeah, mo send 100K fún Mr. Olówó Kéré yìí.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Yes, sir.
Ẹ ṣé gan. Thank you very much. Ẹ ṣé gan ma.
May God bless you, ma. Ojú ò ní tì yín, ma. Ẹ ṣé o. Thank you.
Ah, ó yá, mò ń gbọ́ yín.
Ṣé tí wọn kò ní tán bẹ́ẹ̀ máa ẹ ṣé ó gan mà.
Mr. Easy. Wà.
So kíní yẹn ó ń jẹ́ kí ó jẹ́ kó jẹ́ nǹkan kan fún mi pé ah, bóyá mo wà wrong ni o, ẹ jọ̀ọ́ ẹ correct mi. Ṣé mi ò ronú bóyá kán ṣe ń ronú ni? Ṣé ìlú wa ẹ wá ti wá bàjẹ́ tó yẹn ni pé kí nǹkan wá ṣẹlẹ̀ fún ọmọ èèyàn kan má lè rí èèyàn kan nínú ẹbí, gbogbo ẹbí, ìyá, ẹbí bàbá, ẹbí ìyàwó, gbogbo wọn, wọ́n dẹ̀ kórí jọ sí ọ̀nà kan, wọ́n dẹ̀ sùn síbi kan, wọ́n dẹ̀ kọrí sí ọ̀nà kan náà, wọ́n dẹ̀ fìyà jẹ ọmọ yìí. Àwọn public lọ́wọ́ á rí Before, mi lè parọ́ fún yín, kíní yẹn ó gbé mi lẹ́mìí tó jẹ́ pé tí n bá mo máa ń wà emotional. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, bí mo ṣe rí bàbá yẹn bó ṣe ń ṣe ni mo gbé emotion yẹn kúrò lára mi pé kí n má lọ para mi lórí nǹkan tí mi ò mọ̀ ń pa ẹ̀, pé àwọn tó ní nǹkan lélẹ̀ tí wọ́n ń ṣe kíní báyìí. Mo ka kúrò lára ni pé wò ó, ẹ jẹ́ kí n gbójú, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ jàre, jẹ́ kí n gbójú kúrò lọ́rọ̀ bọ̀bọ̀ yìí, kí bọ̀bọ̀ yìí gan má lọ gbẹ̀mí mi, torí mi ò understand. Ó sì ń ṣe mí kàyéfì pé kí ló ń ṣẹlẹ̀ gangan ìdílé àwọn people yìí. Ṣé wọn ọ̀rẹ́ èèyàn kan bá bàbá yìí sọ̀rọ̀ ni pé bàbá, ẹ lọ jókòó síbi kan jàre, kẹ́ kó sì kúrò, ká gbàgbé pé ọ̀rọ̀ ẹ̀ kíní kan kíní pé wọ́n support. Yes, wọ́n lè support ẹ̀, but kán kọ́ṣọ̀ bàbá yìí pé kó yé máa dójú tì àwọn Yorùbá. Ó ń dójú tì Yorùbá. Ṣé àní kíní mọ́ ni bàbá yìí dójú tì Yorùbá àgàgà Èkìtì? Mo láwọn ọmọ Èkìtì máa pè wọ́n tí bàbá Mohbad bá wá sí Èkìtì, kọ́ ń fún lẹ́gba, kọ́ ń na bàbá yẹn gan. Kí ló ṣe wọ́n gan? Ah, ah. Mo wá wò pé kí ni gbogbo eléyìí gan sef.
Èwo ni yín náà?
Wọ́n á wọ agbádá, wọ́n á ṣe gbogbo kíní, gbogbo rádaràda àwọn online yìí, káwọn èèyàn tó ń dẹ̀ support wọn kọ́ ń bá bàbá yìí sọ̀rọ̀, kọ́ ń bàbá sòótọ́ ọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe yìí, kọ́ tẹ̀ ní sùúrù náà, kọ́ ń wà nulẹ̀ fún few time, kọ́ ń jẹ́ kó rí justice fọ́mọ yìí. Tó bá dẹ̀ rí justice fún náà fún, kọ́ ṣàṣì, kọ́ mẹ́lò, kọ́ wọlé, kọ́ yé máa gbéra wọn sí media. Kí ló ń ṣẹlẹ̀ gan? Every time media, media, media. Wọ́n fẹ́, wọ́n ṣàfẹ́ ní fame by all means. Ṣé ikú ọmọ èèyàn náà fi ní fame ni? Irú fame wo nìyẹn? Ah, irú fame wo làwọn èèyàn ń wá tó tó yẹn? I'm very sure ó wà lára nǹkan tí Mohbad yẹn ò fi like bàbá ẹ̀ tó fi kú, tó jẹ́ pé kò fi dá sí bàbá yẹn. Wo bàbá yẹn gbà tó wà tí Mohbad wà láyé, ẹ wo orí bàbá yẹn bí orí kíní, ẹ wo.
Oh, wọ́n ṣe nǹkan.
Ẹ bá bàbá yìí sọ̀rọ̀.
Ìyábọ̀, thank you so much, Ìyábọ̀.
Àwọn kọfí ló bá wí yẹn o.
10K cent, Ìyábọ̀ lórí ẹbí.
Àwọn kọfí àwọn kí wọ́n porúkọ ẹ̀, àwọn Bukky Jesse, ẹ bá bàbá yín sọ̀rọ̀, ẹ mú wọlé, ẹ mú bàbá yín wọlé, kẹ́ ẹ bá sọ̀rọ̀, kó sì fún wa láyè díẹ̀ lórí media, kán yé máa rojú ẹ̀ lọ́tún lọ́sì. Wọ́n ní tó bá pe ọmọ kan ní àmì ìfúnra á pà fún ẹ mọ́, kó pà fún ara ẹ̀ mọ́, kó jókòó, kó gbèdì jókòó síbi kan. Birthday tí ò ṣe 3 years ago, 4 years ago, ó wá ń ṣe é sìn every year. Last year ó ṣe birthday, this year ó ṣe birthday, next year á tún ṣe birthday.
All right.
Tó mọ ọjọ́ tó ń bí gan ni. Yá kí fún àwọn ìláyè gàrí kan sọ̀rọ̀.
Ẹ ṣáà rọra, ẹ fi rọra fúnra yín ní pressure. Ẹ má yẹ kí
Thank you so much. Kọ́lá.
Ba mental health oníkálukú jẹ́.
Hello, Onílé. Yes, sir. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Okay, sir.
Olówó kéré, hold on. Hold on. Hold on. Kọ́là tó fún wa ní 100K fún olówó kéré àti àǹtí Ìyábọ̀ tó fún wa ní 10K fún olówó kéré àti gbogbo ẹ̀yin tẹ́ ti fún wa tẹ́lẹ̀. Ẹ ṣé gidi gan-an. Wọn ò ní dúnrún mọ́ yín o. Ẹ ní lọ sẹ́wọ̀n àìmọ̀dí o. Even eléyìí tẹ́ mọ̀dí gan-an, ẹ ní lọ ẹ̀wọ̀n. Ẹ sọ pá mi. Àwọn ọmọ yín ò ní rógun àkóbá lágbára Ọlọ́run. Thank you so much. God bless you.
Tọ́ bá mọ̀dí, wọ́n máa lọ ẹ̀wọ̀n o.
Ta ni? Ta ni?
Àdúrà tí bọ̀dà àti
Jesus. Ẹ jọ, ẹ bá power tap gbogbo ilé.
Wọ́n ní Josie ti ń lọ vacation lórí òkú ọmọ 26 years.
Vacation bo?
Vacation tún yá Josie. Ṣé kan tó kú ẹ kú nìyẹn? Tó bá jẹ́ Wùmí ni àwọn máa bá àṣẹ.
Wo ó kú Vacation, ó kú vacation olówó kéré SRU, ó kú vacation jàre.
All right. Thank you so much. Ẹ ṣé gan ni àti gbogbo àwọn tí wọ́n support fún mi. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kàn fẹ́ sáré mú kí point kan lórí nǹkan tí Mr. Seyi máa ń sọ lẹ́ẹ̀kan. Ṣe rí nígbà tí mo kọ́kọ́ jáde yẹn, àwọn tó bá follow freedom mi yẹn dáadáa, ẹ rí i pé wọ́n welcome mi, governor welcome mi gan, Governor Adémọ́lá Adélékè, wọ́n welcome mi gan to the extent wípé wọ́n monitor movement mi láti Kirikiri prison títí tí mo fi dé Òṣogbo ni, tí mo fi dé ọ̀dọ̀ wọn gbàrà báyìí. Picture ọjọ́ tí mo dé òní ó wà lójú platform mi yìí. Wọ́n mọ̀mọ́ dúró sí Freedom Park níbi tí wọ́n ti ń ṣe nǹkan kan wípé sẹ́ẹ̀ mo gbọ́dọ̀ dé bá wọn mẹ́rin. So from there.